Gan ọmọ kan báyìí, ó stubborn gan. Àná ó sọ pé òun lówó jù mí lọ. Àná parárárárá, ọmọ kan stubborn gan. Àná ó sọ pé òun lówó jù mí lọ. So wá sọ pé lágége lè ní kátàkà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, ṣe ti ready? Parárárárá, ó wá sọ pé kátàkà. Èmi ò dẹ̀ lówó, àlùbáríkà ni mo níbi tẹ ilẹ̀ pọ́n ilẹ̀ ẹ ṣáà mọ̀. Òun náà ọmọ ológo ti ẹ̀ stubborn gan. Are you guys ready? Agége, Agége, parárárárá, ẹ gbàgbé ẹni tí ẹ má ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ẹ Tóbi kàbàkàbà, calm down. Hey Tóbi, calm down, calm down. Ṣebí náà na wait, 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 ẹ ní sùúrù. Ẹ̀yin lẹ sọ pé Aláàfin Agége lè yá bi ẹ ní sùúrù. Ẹ oye, ẹ má worry o. Ọmọ dán ni ẹ má, ọmọ dán lòun ẹ má rí. Mo mọ̀ pé tí má sọ fún yín pé ee náà ni ẹ ṣáà mọ̀. Ṣé mo bójú yín jẹ́ rí? Ẹ mọ̀ yá mi, ó ti yé yín. Let peace reign. Ẹ má bójú mi jẹ́. DJ, one, two, three, go.
Ọmọ aláàrọ̀ mi àgẹ́rì o.
Wàhálà, wàhálà, wàhálà.
You can call
Yàrá Agége, Agége ló.
Hold on, hold on, hold on, hold on, hold on. No, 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 no. Hey, hey. Má worry. Agége.
Ee, èso lè kálẹ̀ ti Jésù o, wàkà tó ṣe o. Èso lè kálẹ̀ ti Jésù o.
Má sọ̀rọ̀.
Wàkà tó ṣe o.
Yes, Agége. Ee, Agége.
Bàbá ọmọ mọ́pọ̀ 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 Agége sẹ́ mọ́pọ̀ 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 mọ́pọ̀.
Agége. Wait, wait, wait.
Olówó lọ́wọ́ ní kí n máa kí ẹ̀ ògùn máa pààyà ẹ̀. Mọ́pọ̀ mọ́pọ̀ mọ́pọ̀. Ìbàbá ọmọ níbọn máa jalè. Ìbàbá ọmọ ọmọdé àwọn ọmọ ṣekọ́ ṣekọ́ láti ibì kan síbì kan, ọmọ ṣekọ́ fún yà ẹ̀. Ẹ̀ sọ́dọ̀ tó ọmọ bẹ̀tà o, alẹ́ ọ̀gá mi kí ni máa fàájà?
Wait, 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 wait.
Gínà làwà ò gínà. Ojú kọ́ ni gínà, ọkọ̀ ni o. Ojú wa ni gínà, ọkọ̀ ni o. Wọ́n sáwọ́ ṣó wàhálà, wàhálà, wàhálà.
Agége, wait, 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 wait. Parararara. Wait, Agége. Agége, make una wait. No, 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 hey. Ní sùúrù, ní sùúrù, hey. Ní sùúrù, ní sùúrù. Ẹ máa, hey, hey, hey. Egbe, egbe, hey. Egbe, egbe, egbe.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Egbe, egbe, egbe.
Mo wà ní, mo wà ní bàbá farabalẹ̀.
Hey, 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 egbe.
Wọ́n ojú mi kí ló ṣe ẹ́? Pọ́tẹ́bù.
Wàhálà, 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 wàhálà. Ẹ̀yin lẹ fọwọ́ pẹ́ wẹ̀rẹ̀. Ẹ máa rí wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ ti tẹ̀sẹ̀ bọ́ bàtà yìí. Bàtà wàhálà, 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 wàhálà.
Pọ́tẹ́bù.
Agége, jọ̀nà, jọ̀nà. Ace, ọmọ Agége, hey. Irọ́ kò lè lọ, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, irú style wo nìyẹn? Hey. Má bínú, má bínú. Hey, Agége, wait, comot. Hey, everybody comot for stage. Agége, parararara. Ace, Agége. You know say na follow. Hey, wait, wait, wait. Hey, Egbe, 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 Egbe. Hey, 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 hey. Egbe, Egbe. What did they do with Egbe now? I go send that for you, Egbe. Ah, kí ló ṣe ẹ́? Ah, tí má kí sáà tí wọ́n sì ṣó lè dá wọn mú ni. Agége, Agége, kò ní dáfẹ́ni tó bá rí fi ẹ má worry. Wàláì kò fọ́nbù wàhálà ace. Irọ́, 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 ẹni sùúrù náà. Ace, sábẹ́ bójú mi jẹ́ tán ni, ẹni sùúrù. Hey, hey, hey. Ẹni sùúrù. Agége, parararara. Ẹ ọmọ àdúgbò, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹni sùúrù. Ace, ẹ wá, kí ló ń ṣẹlẹ̀? 2019 ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé ó yá ìgbà tó gbọ́ wọn better stage, ẹ sọ pé ó yá Portable, ó yá gà sọ lọ. Ẹ má worry, kò sí wèrè, wọn kì í ná búrẹ́dì. Agége, ẹ má worry, wọ́n gbà fún yín, wọ́n mọ̀ gbọ́ gbà fún yín. Ẹ má worry, woro sí woro, ẹ má bínú. Hey, hey, hey. Wait, wait.
Agége, ó yẹ kẹ́ mọ̀ pé ee wà ee hamburger, ee hamburger, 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 ee action, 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 bá mi control wọn, action. Ẹ má bínú náà, ẹ jọ̀ọ́ náà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, máa wá, ẹ ní sùúrù náà. And I s wait, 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 ẹ ní sùúrù. Habib, Habib, wá, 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 wá. Ee sọmi fọlẹ, sọmi fọlẹ. Ee ẹ ní sùúrù ee. Ẹ filẹ̀, filẹ̀, má worry. Ẹ̀sọ́, no worry. No worry, ṣebí na mi, no worry. Abi ẹ farabalẹ̀. Má ṣe.
Dem call me by the baby, oh.
You can call me small doctor.
Hello, my neighbor. How you doing? Are you feeling okay? If you
Hey, hey, hey. I don't want anybody for stage again, abeg. Waiting. Anybody. Anybody come up for stage first, abeg, abeg. Anybody come up for stage. Everybody, everybody.
Lójú ogun ṣòkòtò ẹja bọ́ wàhálà wàhálà. Pàwọ́ má pààyàn, pàwọ́ má pààyàn. Ṣé yahoo máa ṣe yahoo yahoo? Ẹ fajú ẹ má jalè. Agége àwàwà sọ́mọ́pò. Pàwọ́ má pààyàn.
Agége ẹjọ́ náà.
Pàwọ́ má pààyàn. Kí ni bá fọjá? Ẹ ṣàìlú ẹ jẹ́ ká fowó ṣeré. Ẹ ṣáwó ṣáwó èèyàn dáwó dáwó.
Portable, hey, hey, Portable, Portable, calm.
Ọmọ ọ̀tá tí mo ṣe mo ṣọmọ ọ̀tá tí mo fi lówó ni. Ẹ pàwọ́ má pààyàn. Agége lórí àwa wà.
Dem call me
Wàhálà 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 wàhálà.
Hello, my neighbor.
Ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́ náà.
Ee sọmọ ọ̀tá làwa náà. Ee wèrè ee wèrè ní gbogbo wa. Ẹ̀yin la fọwọ́ pé wèrè.
Hey, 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 ẹ máa pàtí géètì mi lọ o. Tí kìnìún bá pa mi nígbà o. Ẹni tí máa rálẹ̀ máa sìn débi kan mi nígbà ẹ mọ̀ o. Ẹ fi bẹ̀rẹ̀ náà. Ó máa bẹ̀ yẹn ní sùúrù wa. Ẹ ní sùúrù, ó máa bẹ̀ yẹn ní sùúrù wa. Ṣèbẹ́ ẹ̀ lẹ gbé wa débẹ̀, ẹ ní sùúrù náà. Ace, àwọn ọmọ ló wọlé yẹn. Ee ee ee.
Rárá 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 rárá, gbogbo ilé mo understand wọn dọ̀bálẹ̀. Ọmọ ìyá ẹ̀jẹ̀ ṣẹ́kan ló fẹ́ nìyẹn, ó ti tán. Rárá rárá, ọ̀bì ẹ̀yin lẹ́ni ilé tó bá wù ilẹ̀ ilé ṣe léyìn àbí.
Ee Agége, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ calm, ẹ calm, ẹ calm. Ó ti rí ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó ti dọ̀bálẹ̀ fún mi lánàá, ẹ filẹ̀. Ee, carry that girl comot. Ee, carry that girl comot. Carry her comot. Hey.
Ẹ gbọ́mọlẹ̀, ẹjọ́ ẹ bá gbọ́mọlẹ̀ ẹjọ́ yín gàṣẹ́ ti rí ọmọ lélẹ́lẹ́ ẹ ṣe jẹ́jẹ́.
Dem call me back.
DJ
Ẹni sùúrù, kí ló dé?
Arárárárá.
Agége pararara comot. Agége pararara. Agége, make una no vex, abeg.
Agége wàhálà, Agége wàhálà. Ee, hola, hola, hola. Ìbà fọ́mọ Agége. Orílẹ̀ àwàwà. Orílẹ̀ àwàwà nínú Agége gba bí má gbàgbẹ́ yẹn. Ìbà fáwọn ọmọ àwàwà sẹ́tà àwọn tó máa ń fi áìpó wẹ̀. Sẹ́tà àwọn kìíní máa fà á já. Ṣé yahoo máa ṣe yahoo yahoo? Ìbà fọ́mọ Agége ẹ̀ní wálẹ̀.
Olúwa dread.
Anybody pay for that? Hey, hold on, jọ, hold on, hold on. Yes, hey, a gbọ́dọ̀ settle case. Yes, ara gbogbo wo ìyá Ọlọ́run nìkan ló lè. Hey, hey, hold on. Wà. Wà, yes. Ṣé bí olówó yẹn máa ṣe bí ọmọ ẹrú? Ṣé ìyá òun ológo ni? Small daughter ológo ni. Ẹ Portable ológo ni, ológo wọ́n pẹ̀lú ológo. Sẹ́tà àwọn dáwó dáwó. Tó bá rí mi lọ́la, mo máa dáwó. Dáwó dáwó Nigeria Limited.
Portable, wait, wait, wait.
Ó wàhálà àgbà wo small doctor. Small doctor ló fa wàhálà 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 wàhálà. Wàhálà wàhálà wàhálà. Agége ló ní àwa wà.
Wait, wait, wait. Agége pararara. Portable.
Agége yàrá Agége mọ̀ọ́kọ́ tó ń ṣe.
Portable.
Ìbàbá ọmọ 36 kìnìún tara tíká. Wàhálà wàhálà. Ìbàbá ọmọ bọ́bọ̀ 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 bọ́bọ̀.
Play song now.
Ẹ farabalẹ̀, ẹ ká ṣeré fúnra wa. Ó sáàmù èso lè kọ́ létí Jésù. Lọ́ba ló máa ń bá dábàá sọ́kùn sọ́jà. Aráalé ẹni ló máa bà. Wàhálà wàhálà. Àyìn tèmi nínú Agége èso lè kọ́ létí Jésù. Nínú ogun lògo wà. Nínú ariwo lògo wà. Wótòwótò dèbí màní. Ẹ̀yin lẹ fọwọ́ pé wèrè. Sọ́dọ̀ tó àgbà ó wàhálẹ̀. God bless.
Agége pararara. Ẹ mọ tó wá fún ẹ mọ ìyá mi. Ọmọ ìyá yín ní Portable, ẹ fi bẹ̀rẹ̀ ẹ ṣáà mọ̀. Agége, I take God beg una, abeg, abeg. You see, Portable, Portable. Sórí àwọn ọmọ yìí, wọ́n ti gé tiwọn lọ́wọ́ gbọ́n gangan. Sórí ọ̀rọ̀ owó tó ń sọ dáwódáwó yẹn, àwọn yéé wọn ò ké ṣe dáwódáwó.
Owó là wá, owó là wá.
Àwọn lè ní sùúrù. Àwọn lè ọmọ ṣèkà má ṣe transfer ni wọn o.
Owó là wá, owó là wá, owó là wá. Ṣé yahoo máa ṣe yahoo yahoo?
Ṣèkà. Portable.
Owó là wá, owó là wá. Pàwọ́ bá pààyàn, pàwọ́ bá pààyàn. Owó là wá.
DJ, one, two, three, go.
Tell me I go you. Them call me back the baby.
You can call me small doctor.
Hello, my neighbor. How you doing? Are you feeling okay? If you feeling okay.
Hola, hola, Mr. DJ. Ó ṣáàrí àgbà Usman Doctor wà ń bí. Èso lè kọ́ létí Jésù. Agége ẹ̀yin lẹ́ni mi ó yẹ pa mí. Agége na una get me ó yẹ pa mí. Agége orílẹ̀ orílẹ̀ wà wà. Àwa ẹ̀ ta ni o mọ̀ mi yẹ mo pọ̀ lèmi náà tẹ́lẹ̀. Mo pọ̀, mo pọ̀, mo pọ̀, mo pọ̀, mo pọ̀, mo pọ̀. Mo pọ̀, mo pọ̀, mo pọ̀, mo pọ̀. Látàgége wọ̀jú ṣàgà wọ̀jú ṣáì. Mo pọ̀, mo pọ̀, mo pọ̀.
Them call me by the baby.
You can call me small doctor.
Hello, my neighbor. How you doing?
Are you feeling okay? If you feeling okay, jàkẹ́rẹ́ ẹ̀ lókè o.
Ìbá fokó sóko nìbọn kò mọ̀ pé sójà lọ́kọ́ nìbọn.
If you wanna be sobo, I can't balance yẹn ni. Ẹ̀yin òbò àdúgbò wa, ẹ̀yin lẹ̀ kó bòdà máa àdúgbò wa.
Oko ní ìdààmú òbò yìí, owó lọ́ máa fi ń dòbò yìí.
If you want to know where no sweet yo, fuck another woman.
Òbòdà tó Fuck and very
Bisa bisa. Oh, my small doctor, no Agége. Ìyá yín náà Agége, sẹ́tà àwọn bàtà wàhálà. Sàgó lórí bàtà wàhálà.
Domina domina tó gbàdúrà sóbò kò tó do.
Yàtí mímọ ẹ̀tọ́ náà sóbò kẹ́tó. Ọmọ yẹn ní sùlóbò, ó tún wá lẹ́yìn lóbò, ó láwọn ó kálá sóbò.
Àwọn ọmọ Nintendo, wọ́n ti gé tí wọ́n lọ. Wọ́n ti ẹ̀kọ́ kankan mọ́ ọ̀rọ̀ owó nìkan lọ́fẹ̀ẹ́.
Agége sẹ́kọ̀ọ́ yé, kò káyé. Wọ́n làwọn fẹ́ wà kára wa.
Láti wá tàkàrà wa, àwọn tá ti wà kára wa, everybody tàkàrà wa. Wọ́n kì í ná búrẹ́dì o, eléyìí tó bá fẹ́ ló máa.
Ọmọ mẹ́ta.
Ó ní kì í sanwó kì í tó do. Tòótọ́ no dey read meter, na him make am no dey show signal. Ojú láti yóò bó ti bàjẹ́. Kékeré oko sàtàdì yẹpọ̀ o. Òbò jápọ̀ mọ́ fùrọ̀ òbò tẹ́pọ́nlé ló ṣojú.
Òbò gòdì ní Mùṣín wọ́n ti do everybody ló máa ń do.
Palágége, Zanzaya máa lè kọ́.
Ẹ̀sọ́jò.
Zanzaya máa lè kọ́.
On the beat.
Zanzaya máa lè kọ́. Èmi kọ́. Òṣà tó ń sílẹ̀.
Ọ̀ṣà mọ̀, ọ̀ṣà ni bá ṣe máa ń bára wa sọ̀rọ̀. Ẹ̀yin tèmi ẹ̀ wálẹ̀.
Ọ̀pá
Mi ò yájú sí, mi ò yájú sí, mi ò yájú sí ìbá fọmọ Agége. Ọmọ Agége lèmi náà, ó sáńlé lèmi náà, ọmọ ọ̀tá lèmi náà, ọmọ àsùntà lèmi náà, ìyá ti jèmi náà. Wàhálà wàhálà.
Ó pọ̀, ó pọ̀.
Ó tún wá ń bóyá tí ò jẹ́.
Ó pọ̀.
Sweetloaded.com.
On the beat.
Àmàlà mi àgẹ́rì o, dem call me by the baby o. As a man, every other day is as a man. As a man, who go help you no go stress you. Dem go buy you the body, dem go give you 5 percentage, you go wise. As a man, every other day is as a man.
Adama.
As a man, no trust person o. Na dem go rip you, dem go call police you. Bring dem arrest you.
Fàájà.
Aládùúgbò tuntun ti dé o.
Zazu.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ tí máa gbọ́. Portable, Bado, gbẹ́mí tó bá yé.
Hey, hold on, hold on. Hold on, hold on. Hey, hello, hello, ẹ wá. Hey, they pay me money, make I come perform. Afrobeat, na they pay me money. Ẹ jẹ́ kí n ṣeré fún yín. Mo fẹ́ wọnú yín. Kájọ wọnú ara wa. Hey, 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 hey.
Wait, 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 wait,
Hey, hey. Ológo ló máa ń bí fọlógo. Olófo ló máa ń bí fọlógo.
Portable, wait, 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 wait.
Ẹgbẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kájọ ṣeré.
Agége.
Ẹ̀yin lẹ sọ fún wa pé wàhálà wà.
Agége.
Ọmọ ìyá mi, mo fẹ́ lọ párin. Ee, sábà pa mí, ẹ̀yin lẹ́ni mí. I wan climb that stage. I wan climb up. Tẹ́ bá ṣá mi, na una get me. Tó bá yìnbọn fún mi, Agége ló ní mí. I wan go that place. Ọmọ ìyá mi, àjọ máa sáré ni o. Ọmọ ìyá mi, ìbá fọmọ mi kíbi. Ṣàngó ló ní bàtà wàhálà, Agége ló ní àwàwà.
Gbẹ́mí tó bá yé.
Àjàdo fẹ́ rírà.
Bado snare, pepper snare, many many wey dey one leg, rẹpẹtẹ, unruly, Badoli, B Prime gbé mi débẹ̀, bábẹ́jẹ́, Asarailu hip hop, mofos cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka, Ika, Tẹ́sójú ẹ̀, tẹ́sójú ẹ̀ bíi tálágà, yeah, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha, rúnjú pa, lójú pa, má rẹ́rìn, kálá, kálá, kálá.
Press bucket, press bucket, press bucket, press bucket, press, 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 press bucket them. Press bucket them.
Bàtà wàhálà. Agége àwàwà, Agége àwàwà. Hey! Hey! Zàzú, Agége àwàwà, Agége lórí àwàwà, àwọn ọmọ bàtà wàhálà. Agége o, Agége o, Agége o, olófẹ́sà o, Agége, Agége, ọmọ àfijó gbàké, àwọn ọmọ oníkan láti ibìkan síbì kan, àwọn ọmọ àwàwà o, àwọn ọmọ àwàwà o, àwọn ọmọ àwàwà o.
Bọ́ọ̀lù bọ́ọ̀lù jẹ ló jẹ. Bọ́ọ̀lù jẹ, bọ́ọ̀lù jẹ, bọ́ọ̀lù jẹ. Nígà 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 ó máa kú, ó máa dàbí pé ó nù ẹ́ lókun. Bọ́ọ̀lù jẹ, bọ́ọ̀lù jẹ, tírì ló kó sí. Ó lànà mọ̀. Ẹ̀ṣẹ̀ tó gbé màálù ṣubú, ẹ̀jẹ̀ rẹ̀ gbọ̀dọ̀ àwọn ti fọ́ nígà lẹ́nu.
Tọ́nà bọ́lá, tọ́nà bọ́lá, tọ́nà àjàwó ẹ̀dá, àjàwó ẹ̀dá, àjàwó ẹ̀dá. Fóònù pẹ̀lú, iPhone pẹ̀lú, iPhone pẹ̀lú, gbàlọ́wẹ̀, kò má lò, gbàlọ́wẹ̀, kò má lò, yọ̀ọ́jẹ́, yọ̀ọ́jẹ́, fàájà, fàájà.
Ọ̀kẹ́gbó ògo Ṣàngó.
Professional on the beat.
Nazo virus. Jambo shanki ló ká mọ́. Nazo virus.
Prevention na go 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 wọn landika kan jojo.
MusicMobitv.com.
Nazo virus.
Hold on, hold on, hold on. DJ.
Nazo virus.
DJ, hold on, DJ.
Bàbá tẹ o, ṣẹṣẹ kú ṣẹ o. Nazo.
Agége parararara. Habib, come.
Agége ẹni wálẹ̀.
Give am, give am, give am. Agége parararara. Ẹni sùúrù.
Agége lápá bí lápá bẹ̀yẹn ta lọ̀gá yín àwọn tùnà yọ̀bọ̀ ṣẹ́ wá gbowó. Abẹ́ ṣe transfer.
Owó kọ́ ló ń ṣe wọ́n, farabalẹ̀, kí ló ń ṣe ẹ̀?
Ọ̀rọ̀ owó ló bá mi o, wọ́n ti gé tí mi lọ o. You do this one, you no do this one, you go die. Kuku do this one, alaye wan do this one.
Agége, make una no vex, abeg, abeg. Ẹ yẹ mọ̀ ya mi, ẹ má worry.
Irú ẹ̀ lè ṣẹlẹ̀ mọ́ sí eyín ẹjọ́ tọ́lọ́run ẹ jẹ́ kó lọ ẹjọ́ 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 ẹ jẹ́ kó lọ ó sì eyín.
Merry Christmas and Happy New Year in advance to everyone. Permit me to invite you to our end of the year party. ABN TV, powered by the Sticker Media, will be having our end of the year party on the 26th of December 2022. Time 6 p.m. Venue Finger Linking Event Hall, 9811 Bissonnet Street, Houston, Texas 77036. Live band by Niyi Ajetomobi Aladamo Ijesha. Featuring Shino Ayo Oyinlola and Eshman. Host Bukola Sarah Omobabae. Admission is free. Come, let's have fun together as we honor all our vendors. You are all invited. Please join us. For more information, call 346-426-5650. ABN TV End of the Year Party. It's going to be awesome. Be part of it. Organic fruits, vegetable, and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products and educational. Cleansed and processed without adding additives such as sugar, coloring, and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious.
Need to get somewhere fast and at a reasonable price? You need Tigo. You can be confident your driver will be courteous and professional. Tigo is super budget friendly, even for students and low income workers. Tigo is convenient. Book your ride, pay, and tip your driver all in the app. Tigo, the ride sharing company with a difference. Download the Tigo app today at Google Play or the Apple Store.
You're welcome back to ABN TV Live this beautiful day. My name is Bukola Sarah Omobabae, Ẹyinjú Elédùmarè, the Lord's Princess. And I'm glad to be here today again to be a part of your lunch time. And yes, this is Youth Corner with Gina. And she's coming in to do what she likes to do, you know, ask all those questions and give us all those faces on behalf of every child out there. Okay, so yes, we are going to go on right away, and it will be time to answer the questions. And like I always like to say, parents, please be a part of this show. Leave your comments out there, you know. Send the questions that the children are asking you. Let's do this together. It was so much fun yesterday. We had another parent join me in here with Gina. We had a father in the house. So you want to be a part of this show and you live in Houston, give us a shout out. Let us know, 346-426-5650. We will be willing to have you on this show, I'm sure. Yes, Gina? Yeah, she says yes. Alrighty, so let's go ahead and do this. Let's go ahead and do this.
All right.
Yes, I'm ready for the questions. If I don't know it, I just pass. Oh, yeah, it's not that difficult.
That's fine.
All righty.
That is very fine. Hello, guys. Welcome to Gina Youth Corner with Gina. Welcome to my show.
It's always a pleasure to serve.
That's good. How are you doing today?
Found out what's good.
That's good.
We got to serve.
Still, that's bad, but it's good.
We got to Keep doing, keep, you know, following, keep doing the purpose. So yeah, here we are.
Yep, that is true. Well, You ready for my questions?
Oh, sure. I was born to do this.
All right. That's fine. All right. So, my first question is, why are some parents so rude to their children?
Why are some parents so rude to their children? I think many, and I like that you are now making it very clear, some, because it's not every parent that is rude, and rude people are rude.
Rude people are rude.
That's who they are. And so they will be rude to their children too.
Okay.
And most of the time, such people will be rude to other people around them too. So I really want the children not to be taking those things so personally. Maybe mommy is rude.
Rude.
I didn't say you should go and tell your mommy that she's rude, though.
Oh.
But if mommy is rude, for example, she will be rude not just to other people, but even to you. So, and for you to recognize that that is rudeness, it means you know it's not a good thing. It's not a virtue to covet. So you know not to be rude. And but another thing I know that some parents just have this entitlement mentality, like they feel entitled. I'm your parent. So I can talk to you anyhow. I can do anything. I can say anything and get away with it. You know, it's It's not desirable, but yes, we see it play out a lot of times.
Okay. Wow.
And you know, one thing I want to mention is how people treat you is more a reflection of who they are than who you are.
Okay.
So when somebody is rude to you, it's because the person is a rude person. You get it? It's not because you deserve to be rude to, that kind of thing. Yeah. So even apart from parent-child relationship, wherever you see people who are rude, they talk anyhow, they don't care about people's feelings and all that, it's who they are. And that is showing to you, you know, what is inside of them. So you will only give what you have. And that's why parenting, if you had never worked on yourself before becoming a parent, the moment you do, you have to start doing extra work on yourself because, yes, the children are watching.
Watching every move.
Yeah.
All right. Next question. Why don't some parents like their children to drive? They get scared when their child's about to drive.
No, that one, honestly, I think it's everyone.
Is that every who?
Is that it's virtually everyone. Maybe a larger percentage of parents, not that they don't want their children to drive. They're like, ha, is he going to be able to? Is she going to? And you know, the early stages when you're sitting beside them and you have to be there, you're a bit like watching their moves, seeing the kind of mistakes they make. So you're like, hey, will this child be able, if I'm not there, you know, not knowing that some children are actually very good drivers and they will drive better when their parent or guardian is not beside them. It's just like when you are with your mentor and you are presenting a paper and your mentor is sitting down.
Okay.
You would, you know, you just be conscious and you tend to goof, you know. But if he was not there, you would just, you know, just go on and present it and be yourself. So, yeah, parents will be like, ah, this child, I'm not sure this child is ready to drive. Oh, yeah, oh, God help me. Oh. You know, that kind of thing. So it's not like, it's even easy. It makes it easier when the children are now driving. You don't have to be their chauffeur all of the time. You know?
Question.
Yeah.
What if they're sitting in the car with you? What they're sitting in the car driving. They're the one driving, and you're sitting right next to them. Won't you feel scared? Or won't they feel scared of their child driving? And you're some parents, they'll put helmets, they put
And they will help you to And they will help you to apply the brakes before you do that.
vest. There you go.
I think it's natural. It is. It is natural.
Is it natural?
But you know, one thing is, the moment that parent or guardian begins to get comfortable with your driving skill, Yeah, because you will see that at times you just see that, oh, this child, yeah, is a good driver.
Comfortable. He's a good driver, but still get scared.
You will acknowledge. Well, even when you drive, don't you get scared at times? Some people just apply the brakes in front of you, like, ah, kí ló dé now, why are you doing that? You know.
Yeah.
So yeah, those things happen because when you're driving, you are the only sane person. Every other person is crazy.
Yeah, that's true.
So you now imagine when you have your precious child in that condition that...
But you add to their pressure.
No, no, it's not deliberate. It's not deliberate. It's not deliberate.
You add to their pressure.
By the time you realize your parents were right, you already have children who think you are wrong.
Okay, no problem.
You know, it's a lot of anxiety on the parents when the kids just, you know, they're new drivers or young drivers, but it gets better. It gets better.
Okay. Next question.
The tough one.
Yeah, it kind of is.
Okay.
So some parents don't like, why don't some parents like their children to listen to any type of music? They have a specific music that their child has to listen to. Why do they like to do that? Let's say that they're Christians. They have to only listen to Christian music. That's the only thing they have to listen to.
Yeah.
But why?
Why?
Their children want to listen to something else.
Something else, yeah, especially because those things are trending and all that. Yes, let me address this very quickly. I think that many parents are not taking their time to actually explain why they might be against a particular type of music or genre, or maybe.
Okay.
For me, I think there are basically three types of music. There might be more, but in a layman language, this is how I'm going to explain it.
Okay.
We have the gospel music. You know, we all understand what that means. We have the secular music that deals with day-to-day living, love, life, that kind of thing, experience and all that. And then we have the sensual or worldly music that are outright raw. That when you listen to them, you begin to imagine things that ordinarily you would not imagine. You know, there was someone that happened, I'm not going to mention any name. It happened several years ago, a child of a pastor who sang a song and called it sexual healing. And then, you know, I think the man eventually shot the boy, shot his son dead or something. Yeah.
Wow.
You know, because he was singing worldly songs, not secular songs. So there's a difference between secular songs. Let me give you examples. I know who I am. I know who God says I am. Yeah, that's gospel.
Yes.
Yeah, we know those. Then we have
Last, last.
I don't know the full meaning of that, the full lyrics, but last, last night, everybody go chop breakfast.
Chop breakfast. Mm-hmm.
If all he's saying is that everybody would have their down times and up times and all that, that's secular. That happens to everybody. That's life.
Okay.
And then we have some that I'm sure I don't know their lyrics, but I know they are just, they are anointed by the devil. Like they have things that are against God in them. I might not be able to really, I don't think I really know the lyrics, but I know there are songs that when you listen to them, they're going to make you do what you didn't plan to do, make you feel like you didn't plan to feel, you know, negatively.
Don't want to do.
So it's okay for parents to say, no, I don't want you listening to songs that will bring out the worst in you or songs that will point you in the wrong direction. That's okay. But then there has to be a distinction between the gospel and the secular and the worldly. And let the children know that words are powerful. And when you listen to a song, you are listening to words via the songs. And they get to you, they come to you, and they affect you. So we don't want you having wrong, you know, catching wrong vibes, that kind of thing. So that's it. And that's why there's a challenge going on. Everyone who knows that you don't want worldly things to be out there and feel everywhere, then bring out good things, good songs, secular songs that have good vibes and, you know, danceable tunes and all that, all those, this thing, all those, you know, that kind of thing that people can enjoy without necessarily crossing to the other extreme. Yeah.
Okay.
Yeah.
Now this one is a thing around music, but
Okay.
why don't parents like allow their children to go to concerts?
Ha. At what age exactly? Because, you know, the thing is, we've seen a lot of things that happen. There could be a stampede.
There could be a shooting. You know all those things.
They're 16, 17.
No, I won't allow them to go to a concert. Oh. If we were all going and people maybe were going to buy the VIP ticket and all that. Yeah, because there'll be so many people there.
They're going with their friends.
Ah, with their friend's family allows them. That's good. But it doesn't mean that because their friends are going.
It was one of their favorite, their people they
Oh, I'm sorry. Oh, I'm sorry. If you're going to get your VIP tickets and you are chaperoned, you are sure that you are safe, fine. Otherwise, no, you shall wait.
Until when?
Whenever.
Whenever. Oh wow. Okay.
Well, it's majorly those kind of things are because we're trying to prevent some eventualities that come out of such things. And if a parent is available to go with them, of course, why not? At least you know that you can always safeguard them and, yeah.
Okay. Next question. Now, I know that most African parents hate having pets in their house.
Okay.
Now, what if your one what if one of your child one of your children asks, "Oh, can I have a dog or can I have a cat?" Would you allow your child to have a pet? Because most African parents says no.
Most African parents say no.
Yes.
Well, I don't know the number, but
I would say 50, I would say 50-50.
well, so then that's some,
Yeah, like I said, some.
not most. You said most.
I said some.
Okay. Well, it depends, really. If the parent is allergic to fur and all that,
Okay. You was in Africa. You had dogs around.
they didn't live in our houses.
You guys all dogs around.
They didn't get on the couch.
No.
Aha. So it's a different thing if your neighbor has a dog or you have a dog. Even in Africa, well, then when we were growing up, dogs don't really. But I remember growing up, my dad liked cats. Yeah. So he was always buying cats. When we were always pursuing the cats. When he's not around, we will pursue the cat out of the house. And the cat knows to stay afar. So when he comes in, that's when the cat will come in also. But okay, look at that now. That's even a flip. My dad liked it. I didn't like it. So now I don't like it, and my kid likes it.
Okay.
You know, all those things happen.
Yeah.
But if one is allergic to it, say no, no.
What if you're not?
When you have your own apartment, if you are not, and you are, what if you are scared of dogs?
What if
Or you just don't like for some people like all those touchy, touchy, clinky, clinky things around them.
you never had a pet? You never had a pet. So how do you get scared?
I don't want to, and I don't want one. Maybe I've seen a dog beat someone before. Well, and it's a whole lot because when you have a pet, you need to have time to take care of the pet medically, the feeding, the cleaning, and all that.
Okay. Mm-hmm.
So if the parent doesn't really like pets, you're going to be bringing additional expenses and time investment and all that into the equation.
Mm.
Except the child is grown up enough to take care. But how does one even know? But I don't think one is just going to say, no, outrightly, no, you can't have a pet, but there are a lot of things to put into consideration.
The strict parents will say no.
So if they say no, it's a no. When you have your own house now, buy, and you will cry and you will stop crying when you're done.
You cry. What if they
When you have your own house, then you get your own pet.
Oh, okay.
But if you're good and if you are proven that you can look after yourself, and it's okay, if you can look after yourself, then maybe you'll be able to look after a pet. But if you can't, if you are still picking stockings and everything after you, and you're asking for a pet, no, we don't want you, you're not ripe for it.
Ah, okay.
Yeah.
Now, next question.
Mm.
Why is the first car that you buy your child? What? Yeah. First car that our parents buy us is our old car.
Ah, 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 ah.
Ah, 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 ah.
Don't say that. Maybe, no, maybe an old one in the house, like use this one to perfect your driving.
It will be an old car. No, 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 no. Not perfect, no driving.
Oh, okay.
The first car, after you get your driver's license and everything, they'll buy you an old car.
Mm, mm.
Until you leave them, then you buy your own big or original car.
I don't want to agree with you on that. I want to think that if it is not that they are like, okay,
2000?
What, Okay, now let me ask now.
1999?
The parent that is buying you an old car, what model of car is he or she driving?
She's driving the new 2023.
Okay, so what do you expect her to give you?
The either 2020, 2019, 2018.
Okay. If she can afford it, why not? Or if he can afford it, if they can afford it, why not? I don't think that's a big deal. I think it's a function of affordability.
Affordability.
Yeah. If you and then also, like I said, like I've been mentioning, children develop and grow at different rates. At times, the parents might have seen that this child has a tendency to be proud.
Proud.
Yeah. And they've seen that they need to teach you some basic life lessons. That's, everything big starts small. Don't despise the day of little beginnings and all that. So I just want to try, start you off so that you can grow, so that you can grow and appreciate growth, and all that. So it depends. It depends. Some parents might not have the means to do that, or they don't want to, whatever reason. But there are some who they're just trying to do that to help the child and see, appreciate growth, appreciate where you are, and all that. I think it's part of home training.
Home training.
Yeah, especially when the parents have seen that this child needs to get this right. Some children feel entitled. My mom can afford it. My dad can afford it. So why not? I must get this. And I'm like, no, I can afford it, but can you afford it?
Can you afford it?
Yeah, look, you have to learn to start from somewhere.
Okay. Now, next question is, why are some African parents so strictly to African culture?
Because our culture is very beautiful. Our culture is good. Yes, there are some, and I need to mention this. We must not confuse westernization with civilization. Many people just think that if it is not the way it's been done in the Western world, then it is not civil or it's not good.
Okay.
No. And when you look back at Africa centuries ago, we have the pyramid of Egypt. I think it's Egypt. The technology up till now, they don't understand how it was done.
That's true.
So it's not about westernization. It's not about because it is that this culture, for example, the African culture, we are very respectful. It is in us to be respectful. It's a one of our foundational, fundamental, core values. And when you see a child that has an African heritage or culture, you will see it in the way they even greet. So they're like, good day, hi. They are just different. And like sometimes just when I see some kids and the way they greet people, the way they talk to people, I cringe.
Okay.
I'm like, ah, I'm even helping them to cut. Like, ah, can't you, you know? But they don't know it. So our culture is beautiful and we're not going to trade it for anything. There are some things that we have learned from the Western world that we know we need to also add, we need to bring those things in, yeah, but we're not going to let go of our culture, except the ones that we have seen that they are not good.
Okay.
There are some things that are maybe they are outdated, we don't need, we need to upgrade or something like that. But apart from that, majorly, most of our culture in Africa is just good. And we should hold on to it, and we intend to hold on to it. And that's why we are passing it as a legacy. We are passing it on.
Hmm.
Yeah.
Okay. Now, why do some the African mentality is a big deal in the African home?
I don't understand that.
The African mentality when you're a child, when our parents are getting like upset with us if you don't have the like a mentality of an African. We are born here, but we don't have the mentality of an African. So why do they Put so much pressure on us for that?
You might see it as pressure, but I think they're just trying to imbibe.
Mm-hmm. But most, I'll say, most of us don't like the African mentality.
Give me an example of the African mentality.
The things I've
Give me an example.
the things that Africans do, most, like, let's say you like to do this.
Yeah, like
So it's generalized. I'm saying most, I said, or some.
mm, mhm. No, I just want to have an example of what you're referring to.
The way they think, the way Africans think, is not the way the child thinks at all.
Mm. Okay, okay.
So they want the child to think like and have the mentality as an African.
Even though you have refused to give me an example, we should have made it very clear, the thinking.
It's an example. The thinking as an African.
Even if you're not an African, wherever you are from, we know that these are generations. So I can't expect generation A to reason like generation B reasons.
But their parents want them to.
Well, I wouldn't totally agree with that. They want to pass on the legacy. They believe that this is the best way to do it. But of course, parents must also be open to learning and seeing, other ways to do it.
Mhm.
And even in our African culture, we believe that the child has something to offer, the adult has something to offer. And then we bring it together and then we look at what really works.
Which people?
Africans, we even have the saying in Yoruba, we say, "Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dá ilẹ̀ Ifẹ̀." In other words, the child, the wisdom of the young and the wisdom of the old, we come together to make things work.
Oh.
Yeah.
Hmm.
So you might want to confuse such display of whatever as being that they want to force their mentality on you, or maybe it's that it is an African thing.
Okay.
I don't think it's an African thing.
Mm-hmm.
I think it's more of a personal thing. Some people just believe that what they think is the best. And then you as a child, you have no right to think at all. Not talk of telling them that, oh, what they said is not right. So you don't want to Africanize that. Because in Africa, we believe that everybody has something to offer.
Okay.
Yeah.
That's fine.
So it is about them, their personality, and not actually an African thing.
I can think.
Mm.
Hmm. Okay. No problem. Now my last question. Why do some African or not African, don't say, I'm not saying African this time.
If you say African, you trust me to bring it out if it is not African.
All right, now the question is, why do some parents give their children, their oldest child, the hard chores, and the younger child, they give them the easy, not too much things to
That's a no-brainer now.
No.
The older ones are older. The older you are, the higher your capacity to do.
No, that's the older you are. They need to do the same thing.
Oh, really? What kind of parents are you guys going to be?
Just give them
You're gonna load a 7-year-old with the same house chore as you're giving a 14-year-old?
give them the
Really? Oh my goodness, what are we doing?
Give them the same exact chores.
Why?
Like to take the trash. They give the trash to the You give the trash to the oldest child.
Wow.
You give the trash to the oldest child.
Mm-hmm.
The trash is right there in the garage.
Mm-hmm.
You want the younger child to just sit at home, do nothing.
No, no. Is it do nothing or do the easier one?
Most of them do the easy ones.
Because yeah, life is in phases.
They
People, life is in stages or something. There is time for everything. Okay, when the old one, the one that is taking the trash out now, when he was that age, was he doing that?
okay, but share it. Yeah, he was the only child.
Ah, that's another thing. Being the only child. Let's not even go to that one.
He was the first child. So
That's another thing. But I think we're going to have to strike a balance here.
hmm.
Like, yes, some parents really pamper the younger ones At the expense of the older ones. Yeah, I know that's what you're trying to say, but it's not every one of them that does that. And well, I think we have to do better. But the thing is, you're looking at age-appropriate chores for the children, and I think we should be fair. Yes, but then the youngest ones are always pampered more than the older ones.
They need to stop.
Well, we will try. Everybody will try.
Must do.
Okay, must do. Okay. All right, we'll work on that. But I think that that's good for fairness. Not necessarily the same thing, but at least make it fair. Yeah.
Yeah.
Okay, that's what they are asking for. We will do that. Yeah. But then as the older parent, older children, you must not forget that you have a higher responsibility because you are older. And then, you now also be a role model to them. And then they'll grow into it.
All right. Thank you very much for your answers today.
You're welcome.
And thank you guys for watching my show today. This is the Youth Corner with Gina, and we will see you guys again next time.
Aso Rock African Market. We work hard to provide you with a wide selection of things you enjoy from Africa that are of the greatest quality. We are the premier African grocery store franchise in USA. African food products, meats, pastries, and hot and ready-eat meals. Check us out today at www.asorockmarket.com. Open 9 a.m. to 10 p.m. Monday through Saturday, 11 a.m. to 7 p.m. on Sunday. 13711 West Road, Suite A1, Houston, Texas 77077. Seamless, DoorDash, Uber Eats, Grubhub, and Postmates. Call us now at 832-990-7590. In-store shopping or in-store pickup and deliveries. Aso Rock African Markets. Catering and everyday entertaining.
BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger or ship from Niger to USA and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA Office, 12455 West Park Drive, Suite H15, Houston, Texas 77082. Telephone 832-614-8984 or 281-741-4829. Email info@bsaprologservice.com or www.bsaprologservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Being at number one in authentic African cuisine has made us not to stop dishing out the best to our customers. Check out some of our delicacies and African food today. We also cater for both indoor and outdoor parties. Finger Licking Restaurant 2.0. Check our all-day coffee tea spots out. Open on Sunday, 11 a.m. to 10 p.m., Monday to Thursday, 11 a.m. to 10 p.m., Friday and Saturdays, 11 a.m. to 11 p.m. We deliver with Uber Eats, DoorDash, and Grubhub. Finger Licking 2.0, 9817A, Business Street, Houston, Texas, 77036. Telephone 713-270-7070. Come for an authentic African cuisine.
Tètè fèrè lọ́bọ̀yìn sáré pèpè lọ́bílẹ̀ àpapọ̀ o. Mọ́dífádífá ifá mi ò mórí àdodo wọ́dìbòdì òun náà ti bà. Òpópó ilé olóró pàlóró wígbà lọ ògùnrè gbẹgbẹ rẹrù ọ̀dọ́dọ́ lọ́jọ́ ìlẹ́lẹ̀ lọ́gbọ̀n ojúlẹ̀ pẹ́lẹ́ nílẹ̀ ẹ̀kọ́ má gbòtọ́rọ̀ kẹgbẹ́ ọdẹ. Ẹ̀yin bàbá o, ẹ̀yin ìyá o, Ọ̀rúnmìlà ẹgbẹ́ o, Torí pé adélùgbà ládọ́dẹ̀dẹ̀ gbà yìí, kékeré lè níṣe nínú gbé níṣe bẹ́ẹ̀ òdi ńlá, kékeré lè fọ́n ṣe nínú ọ̀dọ̀ ẹ̀fọ́n ṣe bẹ́ẹ̀ òdi ńlá o, kó gbùrùgbùrù bá ti lálẹ́ wò agbẹnugu kan ní ńlá, gbogbo remi lọ́tún, ìremi lọ́sì, ìremi lọ́tún, lókè òkun ni, láríwá ní gúúsù ni, kó máa wá mi bọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, àwọn máa wá wọn bọ̀. Ògúnlákàyé ẹgbẹ́ o, Àdàmọ́ ẹgbẹ́ o, ee olèmú lọ́tún, ẹ máa wá mi bọ̀. You welcome o.
Baba.
I'm very happy to see you here.
Baba Ewebinti.
Any problem?
Baba Ewebinti. My situation, I came with a lot of things. But this one, Baba, I need your help.
Tá bá sinmi lójú a máa rí iná. You do business with somebody.
Baba, how do you know that?
This is my otoporopo. Àdàmọ̀ ìbílẹ̀ lélẹ́yìí péré torí pé ọjọ́ tó dàbọ̀ bá ti wọ̀lú tẹrú tọmọ ló ń dòun lé lówó yìí.
Baba, I suspect maybe because I'm a businessman, that's why you talk like that. Don't say that. Ah, I'm here because of my situation.
You do business with somebody who is Femi. Eh? Ọ̀yẹ̀là, tá bá sinmi lójú a máa rí iná.
Femi, Baba, I'm here because of Femi.
yes. What's problem between you and Femi? Tell me now. Don't lie o.
No, but I will not lie.
Because
you know, you are my God.
Okay.
Femi and I do business. Always when we make gains, Femi collect almost 90% of our gains.
90%?
I'm telling you, help me, Baba.
No be, No be say you want Femi to take 70%, 30.
help me. Baba, even though if you take a 40-60, I'm still okay.
40-60?
40-60 is our gain. We work for it. I introduced him to the business. You know me, Baba, now. You know me.
Adamo! Adamo! Tá bá Fẹ́mi lójú a máa ríran. Àbí, no be Femi you like. Na him real wife o. You want to do, see, you want to do like this? You want to do like this?
Baba.
Like this.
Baba, we are here for business. That's why I tell you, I came with a lot of situations.
Okay, what do you want me to do?
I have a lot of problems.
What do you want me to do? Because so far you come here, your problem don solve.
Thank you.
Ọbàtálá Ọbàtásà, Àdàmọ́ Ilé-Ifẹ̀ o, Àdàmọ́ Ìjẹ̀ṣà o, Àdàmọ́ Èkìtì o. Hurrah!
Baba, let me tell you something.
Adéyẹ.
You Agba said, whatever Owo cannot do, it will lie on the floor.
Ah! Irúnmọlẹ̀ o, Ọbàtásà. Ẹ dà mí rí torí pé mo fún yín lóúnjẹ yín. Ẹ fún àwọn ayé lóúnjẹ.
Ah!
Fún ọ lóúnjẹ.
Oúnjẹ kẹ̀.
Àsàrà pàpà túró pópó, àtúrùpà, àtúrùpó, gbogbo ọ̀pọ̀ ọ̀pọ̀. Wọ́n ṣàdàmọ̀ lóore, Ilé Ifẹ̀ wá, àwọn Ìjẹ̀ṣà wá, Oǹdó wá, Àkúrẹ́ Àkókó wá.
Baba, I say I'm ready to spend anything.
Gbé kíní kan lẹ̀, put this thing. Tala, I will send him a naira. Ogunlakaye, I will send them a naira. Adamo, I will send them a naira.
Baba, let me give up.
All the 24 ritual for Ilé Ifẹ̀.
This is for Obatala.
Àwọn ẹ̀yin ayé tẹ̀ ń gbọ́. Sábẹ́ àwọn yóò ní gun mọ́tò ni. Àwọn ìyá gan òfò lóru mọ́.
Baba, this This is $500.
mọ́tò náà ń wọ̀ sí. Olúwa o.
I'm ready to do anything.
Ẹ́ fi méjì sí. Fi méjì sí. Owó, owó. Ìwóró owó.
Baba.
Ògúnláka yóò ṣe o.
Àṣàwọn ìyá ló ń gbowó yìí ni, baba.
Ẹ̀yin ará Ilé Ifẹ̀ mọ̀ sí o.
Why all this ìyá
Ẹ̀yin ti Ìjẹ̀ṣà ẹ fẹ́ ṣe o. Ẹ̀yin Èkìtì ẹ mọ̀ ṣe o. So wetin we do now is that let me pray for you. Ẹ bá Ògúnláka yóò ṣe wẹ́rẹ́ o. Ẹ ó forí dókìní báyìí. Síbílà, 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 wọ́n jà bọ́.
Baba.
Ó lè kú.
Baba.
Tó àbí ẹ àbí. Ọmọ ìdílé gbọ́dọ̀ ẹsẹ̀ yọ fúrú yọ, fúrú yọ, fúrú yọ.
Baba.
Forí kan, forí kan lẹ́ẹ̀kejì. Ó ti sóríire.
Do you see all I've shown you?
I see it.
I told you about Shantala. Do you think Oshantala will lie?
Well, I don't know, but I see all you're showing me now.
Do you believe or you don't believe now?
I find it very difficult to believe, but it all makes sense.
Who did it now?
Kola did it.
Say it again.
Kola did it.
Whenever you are in the middle of the sleeping and somebody come to you, even when you are dreaming, you tell that person, "Kola what?"
Kola did it.
Let's say it together.
Kola did it.
That's what happened.
And Known him for so long. I don't know. You don't even know who to trust.
That is life for you.
Grandpa, ẹ ṣeun jàre, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Will you take amala? Or do you want iyán?
If amala have some
and okra Okay, let me go and prepare
on it. Then ẹja tí o máa ń ṣe yẹn.
Ẹ ó wà.
I won't mind.
Mo ti grill ẹ already.
Tó ti mú ta.
Already everything is. I don't want to. Okay, you want? Okay, yeah.
God bless you. Thank you. That's my wife. God bless you.
Let me quickly make your food.
Me that I know what I'm doing. Not only Kola did it, is Kola done it. Me that I'm lying to you. Kola did not do anything. I will show you that I am a man in this house.
Increase your worth. Get ahead. Invest in yourself. We make it easy for you at School of Business and Technology, SB Tech, by making you have a flexible schedule, fast career in database administration, human resources management, nursing assistance, project management, computer support tech, A plus GED, ESL. Our place, your place, in person or Zoom. 9888 Business Street, Suite 460, Houston, Texas 77036. Call now at 713-808-9728 or 281-777-5822. Visit us at www.sbtech.education. SB Tech, job placement assistance is available.
Kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn o. Kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn o.
All right. Ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò lẹ́ni owó lẹ́ṣẹ́. Báwo ni gbogbo nǹkan? Báwo lè ní? Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí aburú kó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Lórí ètò lẹ́ni, mo tún ti dé ní Ìkòyí ẹ̀ṣọ́ rèé, ọmọ àdìlẹ̀ dòǹgán búrò lójú ogun, ọmọ àbèlùbọ́ kòrúnra lọ́jà. Èmi náà rèé tèkùtèkù làáràdá tọmútọmú làáfẹ́bìnrin lé bàbá tó bí mi lọ́mọ. Ẹ jẹ́ kí n máa kí n káàbọ̀ sórí ètò lẹ́ni pẹ̀lú ògbóǹtarìgì eléré orí ìtàgé àti olórí orí móhùnmáwòrán ni, ìlú mọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ ṣẹ̀fẹ̀ṣẹ̀fẹ̀, amúnú adẹ́rìn pòṣónú tí gbogbo èèyàn mọ̀ sí Òkúnnù. Orúkọ wọn gangan ni Alhaji Wálé Akóredé. Ẹ máa káàbọ̀ sórí ètò.
Èmi kọ́ Ọlọ́run ni, èmi mọ̀ kọ́ Ọlọ́run ọba ni, àwa kọ́ Ọlọ́run ni.
Ohun wẹ́wẹ́ lẹ́nu gbé.
Àtúnkì òun náà ni ó pọ̀, òun pọ̀ rẹpẹtẹ.
Alhaji Wálé Akóredé, ẹ bá kí àwọn èèyàn lé.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbádùn Wálé lórí ètò yìí. Orúkọ mi ò yí padà, èmi náà ni Wálé Akóredé aka Òkúnnù. Ìkòyí ẹ̀sọ́ lèmi náà, bẹ́ẹ̀ ni.
Ìkòyí di méjì nù.
Ìkòyí di méjì nù.
Ẹ̀rù ń bà kan.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbélégbègbè, ọmọ agbẹ́jùgbẹ́kì, ọmọ ògbé Ìbàdàn gbá kí màá rìn gbáwẹ́ ọtí ọ̀tán ni mímú orí ibì kan là á gbé ibi kú bá pani sí ilé ẹni bí kú báyà Amẹ́ríkà ní ilé ẹ̀ náà kọ́lọ́njà kéré kò ní
Ìgbà tó bá pa l'Amẹ́ríkà yóò sanwó tí wọ́n ìgbẹ́lẹ̀ ẹ̀mí rẹ̀ ọ̀fẹ́ bọ́.
Àyẹ̀wò ẹ̀ di èjì Ẹ̀ di èjì ẹ̀ lọ àbí kẹ́ fẹ́ dẹ́sì ẹ̀ lọ.
Kọ́ padà sílé. Lórí ètò yìí yóò
Díẹ̀ láàárọ̀ yìí, tẹ́ ẹ bá gbé omi sọ́dọ̀ ń ló better ju, especially ẹ̀ tẹ́ ẹ bá ń jẹun lọ́wọ́. Ṣùgbọ́n tí ẹ bá ti gbé omi sọ́dọ̀, ẹ rán wọn lé omi, bóyá bunk water ni àbí school water.
Bẹ́ẹ̀, kò sí rọ́ńbẹ́.
Alhaji Wálé Akóredé, ó tó ìgbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe eré orí ìtàgé, eré ìlú mọ̀ọ́ká yìí?
A bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, tá a bá ní kàdálẹ̀ ká tó sá, láti ìgbà tá a ti wà ní iléèwé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní primary school, òun la ti ń gbìyànjú eré orí ìtàgé yìí wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n gbà tí a kọ́kọ́ ṣe pa á, tá a tẹ̀wọ́ gba owó báyìí pé a mọ̀ ṣeré ìtàn mọ̀ fún wa lówó, ó jẹ́ ọdún 1984. Stage nígbà yẹn, kò tí ì sí home video ńgbà náà. Ìgbà yẹn la kọ́kọ́ ṣe pé àwa wò wáyé pé owó mọ̀ rí.
Sẹ́ńjì ti ń wọlé.
Ṣé pé kí ni yóò di owó? Ah, tọ̀ síkẹ́ náà, ẹ jẹ́ àjọ máa bá bọ̀.
Bísímìláì.
Labájọ kò sí wẹ́rẹ́ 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 kọ́lọ́hún tó wá gba ògo ní ìsìn kó tún gbòògbò jù báyìí lọ ní à ń tọrọ.
Tá bá wo Alhaji, ọmọ bo gangan ní gangan?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, Ògbómọjúgun, Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, ìlú tá a gbé jẹ kàkà tó mú kọ yangan, ibi tá a tẹ̀ sáàrin ọ̀dàn. Bẹ́ẹ̀ ni ìlú èrò kojú yìí gbẹ̀gìrì níjẹba lÓgbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ eré, ṣé comedy lẹ fi bẹ̀rẹ̀ ni àbí ẹ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí serious role actor?
Nítorí Ọlọ́run tá à ní parọ́, torí ó gangan kò gbádùn, etí sì ń pa náà lálàáfíà.
Rọ́síkì.
Ẹyọ síkì wọn àrò oògùn fúnrọ nítòótọ́ nígbà tá a bẹ̀rẹ̀, comedy náà la fi bẹ̀rẹ̀, comedy la fi bẹ̀rẹ̀. Ìgbà tó yá tún kúrò ní comedy, a bọ́ sí normal role wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìgbà tó wá wá rí i pé àwọn èèyàn ń béèrè comedy ju normal role lọ. Kò sí ní tá a lè ṣe o. Kò sí láì pé eré orí ìtàgé yìí.
Bọ́jẹ́ wèrè náà.
Ló bá ti yọ owó yìí ni, owó yìí ni, lẹ́yìn owó, owó ló
Owó ló tún kù.
So kó tó di pé àwa ń ti wẹ́rẹ́ báyìí, Ọlọ́run dẹ̀ ń jẹ́ kó máa jẹ́ tẹ̀wọ́ gbà. Àdúpẹ́ fọlọ́run, torí pé bí èèyàn bá ń ṣe tí wọ́n ti wò ó, kó sáà ṣe sùúrù, wọ́n ń bọ̀ wá wò ní àsìkò ní gbogbo nǹkan láyé. Bí èèyàn bá wà láyé tí ń pè mí rèé tó gorí nẹ́ẹ̀tì lọ àbúgorí kòkó àwọn ìbàdàn tó gbé mẹ́ga fún nǹkan pé bí mo wà rí ẹ̀wọ̀n wò mí, ayé ò ní wò. Ṣùgbọ́n tí bá bẹ́ẹ̀ nù kẹ́kẹ́ tásìkò bá tó, wọ́n já tíkẹ́ẹ̀tì, wọ́n sì lọ wò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run o. Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Olóhùn ni.
Òun náà mo sọ fún bẹ̀rẹ̀ pé èmi kọ́ Ọlọ́run ni.
Ǹlẹ́.
Èmi mọ̀ kọ́ Ọlọ́run ni.
Alóyin lóhùn.
Orí máa ń kàn mí.
Alóyin lóhùn.
Kò sí irinṣẹ́ ni.
Kí wọ́n tó mọ Òkúnnù, Òkúnnù ti ṣe oríṣiríṣi iṣẹ́ kan. Kí ni ìtumọ̀ Òkúnnù?
Ẹ ṣe, orúkọ Yorùbá kan ní Òkúnnù. Ìtumọ̀ ẹ̀ gangan ni okùn nù.
Okùn ti sọnù.
Àwọn àbíkú ni wọ́n máa sọ bẹ́ẹ̀ ń gbà nílẹ̀ Yorùbá. Àmọ́ mo rí orúkọ ihe nínú live play bàbá wa olóògbé Dr. Sikiru Ayinde Barrister. Wọ́n ṣe live play yẹn ní 1984 ní Kòròdú, ṣùgbọ́n 1986 lèmi tó láǹfààní àti gbọ́. Ibẹ̀ ni mo ti gbọ́ tí wọ́n ti ń kí Jídé Òkúnnù. Kí wọ́n á wò pé orúkọ yìí strange. Téèyàn bá jẹ́ nínú fíìmù, àwọn èèyàn á máa wà memory àwọn èèyàn pé orúkọ yìí ó strange. So àti gba ẹ, mo wá forúkọ yẹn pamọ́, mo kọ́ pamọ́ ni. Mo kọ́ nínú pépà, mo wá laminate ẹ̀, mo da káńfọ̀tì lórí ayán káyọ̀ jẹ rárá, mo wá tọ́jú ẹ̀. Ìgbà tó wá di pé Ọlọ́run wá ń tò ká bọ́ síta kí a máa ṣeré gangan, mo wá lọ fa orúkọ yẹn yọ pé orúkọ yìí láàmú ẹ̀ jẹ́.
Mo tẹ́ ti laminate bó lẹ́sẹ̀ wá rí yọ jáde.
Ìbá laminate ẹ̀ ní nígbà tí pé ọgbọ́n transparent àárín wọn orúkọ yìí láàmú ẹni tí ń jó kan gangan, wọn ní bàbá yẹn gan ti ń wá mi ti pẹ́ Jídé Òkúnnù gangan á sì pàdé ńjọ́ kan á pàdé.
Ẹ tí ì ra dè ní.
Àìríra, àìríra. Èmi wà west, àwọn wà south, ọlọ́sà á pàdé jọ.
Ìjẹba dé north làwọn lọ east.
Á pàdé, á pàdé.
Òkúnnù, ṣé fúnra yín ni ẹ fúnra yín ní orúkọ yẹn nínú eré nígbà tí wọ́n ní eré orúkọ lẹ fẹ́ jẹ́, ẹ wá ní orúkọ tí màá jẹ́ ni, àbí ẹnìkan ló ní Òkúnnù tó máa ń sọ létí mi yẹn ó ṣe jẹ́ kó máa jẹ́?
Èmi ni mo kọ orúkọ yẹn fúnra mi nígbà tí mo ya fíìmù kan tí wọ́n pè ní Ìwọ̀kuwọ̀. Ìgbà tí mo ya fíìmù yẹn, mo kọ, èmi ni mo kọ script yẹn fúnra mi, mo wá kọ orúkọ yẹn sí pé Òkúnnù ní character mi máa jẹ́. Wọ́n rí orúkọ yẹn, wọ́n dẹ̀ rí mi díẹ̀ nínú Ìwọ̀kuwọ̀, ṣùgbọ́n bí táwọn yẹn ti wá rí Òkúnnù gangan nínú fíìmù mi kan tá a pè ní Afúrúgbìn.
Àfúrúgbìn.
Ibẹ̀ lórúkọ Òkúnnù yẹn gangan ti wá jáde, tọ́lọ́run wá ṣe há mi sí.
Ọdún wo ni Àfúrúgbìn jáde?
Àfúrúgbìn, ọdún tí mo yà, ṣé kìí ṣe láì pé 2011 ni mo ya Àfúrúgbìn. 2011.
Ẹ rí ẹ, mo fẹ́ kí gbogbo wa ká rí ẹ̀kọ́ kankan bẹ̀ fún Ṣe nǹkan nísìn nísìn kóun ré sí ẹ̀ nísìn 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 nísìn.
Rárá o.
Wọ́n ní Gàmbàrí jẹ díẹ̀ lóbì kó tó di pé eyín pọ́n. Ẹgbọ́n tí bàbá wa sọ, wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ eré 1984 tí wọ́n ti ń ṣe stage dáadáa. Wọ́n wá ní 2011, ẹ jẹ́ àyọ síra àwọn ọdún mélòó sígbà ọ̀nà.
Ọ̀nà jìn, bí ẹ bá bímọ gbà náà, yóò ti bímọ tán ní ọkọ.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí mo sọ? Àwọn ọmọ kan wá fẹ́ jáde nísìn, wọ́n dẹ̀ fẹ́ ká yiri wọn kíákíá. Ẹ máa ní sùúrù, torí pé lẹ́yìn onísùúrù nǹkan Tẹ́rí pé wọ́n ní kéèyàn kó farabalẹ̀, kó jayé, kó bá lè jayé pẹ́, tàbí kó kánjú jayé kó lè bá gbàgbé kó ń jayé rí.
Ọlọ́run wà. Bẹ́ẹ̀ni, Ọlọ́run wà ní jẹ́ ká nájà wéríwérí.
Àní nájà wérí, àmín.
Àní nájà wàràwàrà.
Àmín, àmín.
Bí ọba lùlù kan táyé ò tí ì jó, wọ́n jó nǹkan kankan lọ́wọ́ ni. Ìwọ ni kó mọ̀ sọ kọ̀ǹgọ́lẹ̀.
Sáà máa lù lọ.
Sáà máa lù lọ. Tọ́ba yà wọ́n wẹ̀ pé, ah, kí ni ń dún bí?
Lẹ́yìn lu nǹkan kan.
Wọ́n ṣe tán tí wọ́n fẹ́ jó tiẹ̀ náà nù. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ á máa forí tì ká sì máa bẹ̀ lọ́hùn.
Ayé ò jó lu yín lọ.
Àmín, àmín.
Ayé ò jó ìlú yín.
Àmín.
Láṣẹ Èdùmàrè, ayé á jó ìlú tèmi náà.
Ó jó tèmi náà o. Wọ́n ti ń jó báyìí, kò ní rẹ̀ yín, kò ní sú yín o.
Wọ́n máa jó èso ni.
Ìmọ̀ràn tó ní ṣe lórí yín o.
Àmín, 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 àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tẹ́ bá wo Òkúnnù as a character àti Wálé Akóredé, ǹjẹ́ ó wọnú ara wọn rárá?
Ó wọnú ara wọn, ó yàtọ̀ síra wọn gidigidi. Òkúnnù yàtọ̀ sí Wálé Akóredé. Ìyàtọ̀ ẹ̀rí máa fi hàn yín. Kárátà ni Òkúnnù ń ṣe. Èmi gangan ni Wálé Akóredé tí wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe.
Àmín àtèmi náà.
Ẹ̀yin tẹ́ ń wò wá náà, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe. Sínú Ayọ̀ Oyinlọ́lá, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe wọ́n náà.
Àmín, àmín Ọlọ́run.
Òkúnnù wà fún pé ẹ jẹ́ kí á dá wọn lára yá. Tẹ́lẹ̀ mi bá pàdé mi ń ta, tẹ́ bá bomi sí mi lẹ́nu bẹ̀lẹ́ bá. Èmi òun wà ń ta kémi sọ̀rọ̀. Torí ní tá a fi ń ṣe ọrọ̀ ajé wa, ẹkọ́nọ́mì wa náà ní ọ̀rọ̀.
Ẹnu ló wà.
Ẹnu lọ ẹkọ́nọ́mì mi wà. Kọ́lọ́mọdé tẹnu gbó bí ọwọ́ gbé.
Àmín àtèmi náà.
Nígbà máa wá dé ta ni mo wá tó ń tó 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 tó, mo máa ṣe jẹ, àwọn yẹn máa sọ pé, "Ah, ẹ ṣe wá jẹ́ ń túbẹ̀ dà. Jẹ́ tí èmi kì í ṣe báyìí ta o. Èmi ò ń ṣe jàǹgbọ̀n." Ṣùgbọ́n pé action bẹ́ẹ̀ báyìí tá a ní kíní kámẹ́rà, ah, Ọlọ́run là wá o.
Ìwàhálà dé rún.
Ẹni tí ó gbìjẹ mi kámẹ́rà ò tí ì sí.
Tọ́ba ti tanná lójú báyìí pé ó yá.
Wọ́n gbọ́ aṣọ yẹn ni àwọn ará wa ní àdéṣọ́ mi ó dìde ni. Wọ́n yá máa bọ́, yóò bá ṣe máa bọ́.
Because mo rí àwọn fans wa ní orílẹ̀-èdè àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan làwọn èèyàn máa expect. Wọ́n ti gbàgbé pé ẹni tó ń ṣe comedy, òun náà ní wàhálà, ó ní bùkátà tiẹ̀. So wọ́n fẹ́ kó máa rẹ́rìn-ín sí rẹ́rìn-ín ní gbogbo ìgbà sí àwọn. Ǹjẹ́ àsìkò kan tiẹ̀ ti wà tẹ́nìkan ti harass yín tó jẹ́ wípé ẹ fẹ́ lè sọ pé láyé yín?
Tó pọ̀.
Ẹ ṣáà wò.
Tí ò kì í ṣe ẹnìkan kan, tí ò ṣe èèyàn kan, tí ò ṣe méjì. Mo lọ́jọ́ kan, mo páàkì sílé gbogbo báyìí ni màmá kan gbá mi lẹ́sẹ̀, ah, ó gbá, màmá yẹn gbá ogun nù ojú rẹ̀. Mo ní, ah, mo wò ẹ̀yìn báyìí, ìwọ kọ́ ọ̀nà mi, Ọlọ́run ló ní ọ̀nà mi. Ìwọ kọ́, ẹgbàá mi ò sí lọ́rẹ́. Ṣé màá jà náà ẹ pẹ̀lẹ́ bá? Torí pé o tún sọ̀rọ̀ wá ló gbéraga. Ìjọ mi bẹ̀ máa wà, mo lè wà ní restaurant kí n máa jẹ báyìí, mo lè wà ní àwọn eatery wa kí n máa jẹ báyìí. Ah, òkú rẹ̀ nínú bàbá ẹ jẹ́ ń jẹ tán. Ah, mo bá ti ló fẹ́ jẹ tán jù, wàhálà òde. Ọ̀dà. Àtúnyà náà, ó pọ̀ lápẹtẹ bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lọ lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run ṣàánú wa ni.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí torí ọ̀tọ̀ ni kéèyàn ṣe nǹkan kó rí àmì. Kéèyàn máa ṣe kó má tiẹ̀ tí ì yọ. Ẹni títí ẹ̀ yọ káàkiri kó wá. Ẹ̀yin náà máa sọ nǹkan kan, ẹni ẹ kú fọjẹ.
Òótọ́ ni. Àmọ́ wọ́n kí àwọn ẹ̀wọ̀n ní ẹ kú fọjẹ. Kò tẹ́ tí ì fọ́ nǹkan jẹ. Bó ṣe yín.
Yọ fọ́ nǹkan Ẹ kẹ́ wọ́n lékun ó kú fọjẹ ńgbà náà.
Bó ṣe yín. Yọ fọ́ nǹkan. Ẹ wọ ẹ tẹ̀ wọ ẹ fọjẹ. Ẹ tún kú gbé mu. Tó yà lè fọjẹ kẹ́ wọ́n.
Mo fẹ́ yà sí ọ̀dọ̀ Wálé Akóredé, kì í ṣe Òkúnnù this time. Wálé Akóredé, tí n bá sọ̀rọ̀ nípa Wálé Akóredé, mo ń sọ̀rọ̀ nípa personal life. Tí n bá sọ̀rọ̀ nípa Òkúnnù, mo ń sọ̀rọ̀ nípa make believe. You understand what I'm saying? So Wálé Akóredé as a person, ó ti pẹ́ tí ẹ ti wà nídìí iṣẹ́. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kẹ́ tó bọ́ sí di iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, I mean, iṣẹ́ òṣèré?
Ẹ ṣe. Tẹ́lẹ̀ ilé ìwé lálá lọ. Ìgbà tí mo kúrò nílé ìwé ẹ̀kọ́ gbogbo ṣe ti Polytechnic Ìbàdàn, níbi tí mo ti lọ bá iṣẹ́ ọnà tó lóyìnbó pè ní fine art. Tí mo ṣe kúrò ńbẹ̀ báyìí, wá wò pé kí la fẹ́ ṣe? Nàìjíríà sì dùn gbà náà, kò tí ì sì ń dùn báyìí náà nìkan lọ́dún tó dùn báyìí lọ. Àwa wò pé kí la lè ṣe ńgbà yẹn o, wọ́n ní, ẹ wo, ẹ jẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí. Mo ṣe wá kúrò lórílẹ̀‐èdè wa yìí, mo wá lọ sórílẹ̀‐èdè ilẹ̀ Saudi Arabia. Ibẹ̀ mo ti ń bá wọn Lárúbáwá ṣe níbi iṣẹ́ wọn. Àwọn yẹn ń ta mọ́tò, yìí mo wá Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
13 ní Saudi.
Mo gbọ́ Lárúbáwá fa.
Irọ́ o.
Ah, mo gbọ́. Àní ọdún 13 yìí mo wá Nàìjíríà. Mo ń wá act movie.
Ẹ tún padà.
Padà. Mo ra equipment wálé. Mo fẹ́ ya fíìmù, kámẹ́rà rẹ̀, iná rẹ̀, gbogbo nǹkan rẹ̀ nígbà yẹn. Kó tó wá di pé àwa sọ pé àbẹ́ ìgbọ́ báyìí kọ́ la rán wa. Ẹ jẹ́ á padà sí díẹ̀ gangan gan. Ìyẹn ló wá mú wa táwa fi padà sí díẹ̀ gan pé ẹ jẹ́ ká padà síbi wọn. Ẹ̀yin náà wọ́n pè pé tekuteku láàdá, tọmútọmú làá fẹ́ bìyìn. Ẹ bá ṣe bàbá jẹ́mọ̀nìkà jẹ́mọ̀nìkà bàbá jẹ́ bàbá ti ṣe àwa padà bẹ̀ kankan lójú páálí. Ọlọ́run bá kún fáyà kún wọn sí lọ.
Lọ́ba fàṣẹ sí.
Ọba fàṣẹ sí.
Kò sí rọ́bẹ̀. You know I said the other time pé mo fẹ́ wo kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin Òkúnnù àti Wálé Akóredé.
Bẹ́ẹ̀ni. Ìyàtọ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni wípé Òkúnnù ó yàtọ̀ sí Wálé Akóredé, torí pé Wálé Akóredé èmi gangan lèmi, wọn à ní fẹ́ lómi ìsìn.
Wọn à ní fẹ́ lómi ìṣe mi.
Láíláí, wọn à ní fẹ́ lómi ìsìn sínú ayọ̀ yìí lọ́la náà. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa náà, wọn à ní fẹ́ lómi ìṣe yín. Bí ẹ bá bomi sí Wálé Akóredé lẹ́nu látàárọ̀, bẹ́ẹ̀ ni ó bá dọ́gba dalẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí tó Òkúnnù ń sọ yẹn, òun ni economy tiẹ̀. Bí epo ṣe jẹ́ economy Nàìjíríà, ọ̀rọ̀ ilé economy tèmi. Ẹ sì bí epo ṣe jẹ́ economy Nàìjíríà, ẹ lè kọ́ máa tú epo dànù.
No, no, no.
Ìdí ẹ̀ nìyẹn tó bá yẹ pé bá débi kan wàrà jókòó jẹ́. Àwọn èèyàn kan tó máa ń bí mi léèrè pé, ah, ẹ Mr. Òkúnnù ṣe wá gentle àmì náà, gentle létí lé mi, èmi kì í ṣe táyìgá o, èmi ìjà ń tàbí ìṣe pa gentle mi náà mo máa bá kí ó ní mo máa bá kí ó ní mo jẹ.
Ok, ẹ jẹ́ ká wo Wálé Akóredé as a person. Bàbá tó ní ọmọ, tó ní ìyàwó, tó sì ní àwọn tí wọ́n ń wò wọ́n níwájú pé á jẹun á yó. Báwo lẹ ṣe ń ṣe tẹ̀ ń lè rí kó?
Ọlọ́run náà Ọlọ́run tíyẹn bá sọ wípé báwo báyìí mo ṣe ń ṣe, onítọ̀hún tanra ẹ̀ jẹ ni. Ìyàwó ó jẹ, ọmọ ó jẹ, ẹbí ó jẹ, ẹni tá a mọ̀ yóò jẹ, ẹni tá a mọ̀ yóò jẹ. Ah, èmi kọ́, Ọlọ́run ni. Mi ṣé mo lè dẹ́nu ara mi bọ́ ni? Tó ìbá ṣe pé Ọlọ́run sọ pé dáadáa mo fẹ́ máa bọ́ ẹ, kò ṣeé ṣe. Ẹ̀dá kò lè ṣe kíní kankan lẹ́yìn Ọlọ́run. Níjọ́ tí ẹ̀dá bá ti sọ pé èmi ni, èmi ni,
Ó fẹ́ tán bẹ́ẹ̀.
Ẹ lọ fura sí. Ó ti gbé dáadáa ṣubú, ó ti gbé tìgànnà báyìí, ọ̀fẹ́ kọ̀ọ̀kan jábọ̀ nù. Kò sí ti ń jẹ́ èmi ni, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Bá lé mi ni, èmi ni, bí ó bá ṣe mi ọ̀rẹ́ mi ò ní jẹ, bí ó bá ṣe mi ọ̀rẹ́ mi ò ní mu, ìwọ kúná.
Kọ́ wá òbí yọ.
Káwá òbọ̀ rẹ̀ ọ̀jẹ̀ bí ò ní jẹ kúná.
Tí ẹ kọ́kọ́.
Ó jẹ́ pé gbogbo tó jẹ́ jíjẹ mímu láyè, wàláhì làzim, ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Ọlọ́run tó wá ṣe ìjẹ mu wa nírọ̀rùn kò ní jẹ́ kó nira fún wa o.
Àmín, àmín Ọlọ́run.
Ọlọ́run tó ń ṣe ìjẹ mu wa náà kò ní jẹ́ kó nira fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, ìjẹ àti mú yín kò ní nira lágbára lọ́wọ́ Ọlọ́run ọba o. Kọ́lọ́run tó jẹ́ wá rọrùn jù báyìí lọ.
Yóò sì rọrùn.
Bẹ́ẹ̀ ni, mo rántí orin kan tí Olúayé kọ. Olúayé ní ìjẹ mu òun rọrùn ló ṣe ń dúpẹ́ fọlọ́run.
Jíjẹ
mímu mi rọrùn mo ṣe ń dúpẹ́ fọlọ́run. Kò pè yẹn sí yàrá kọ́ sọ, ọ sọ fún gbogbo ayé.
Gbogbo ayé.
Léèrè tó sọ fún ayé pé jẹun òun rọrùn, ah, ó rọrùn rẹ̀.
Ó rọrùn
Ó rọrùn rẹ̀. Bí ó bá rọrùn yẹn ní sọ.
A jẹ́ pé jíjẹ mímu èmi náà ó dì rọrùn báyìí.
Jíjẹ mímu mi dì rọrùn débi wọ 170.
Jẹun wí tèmi náà.
Ọ̀dà o, ọ̀dà kọ́dákẹ́ o.
Jíjẹ mímu mi dì rọrùn jàre tí wọ́n èkú wọn fẹ́ mọ iye èjì tí wọ́n jẹ. Ṣé 170 àbí?
Ó tó.
Bàbá.
Ń yé ṣe nú à.
Daddy.
Ẹ mọ̀jà máa tara igbó ọdún ọdún kan ní à ń tara wa jẹ ní. Igbó ọdún ọdún kan.
170 náà ti pọ̀ jù.
Ọkọ̀ ni. Èmi ò ń gbọ́ pé kébé lọ́mọ láti lẹ̀. Èmi ọmọ pọ̀.
Ọ̀pọ̀ 120 years làwọn wò sí ọdún rí.
Èmi gbogbo àwọn ẹsẹ̀ jí ni. Àwọn ẹsẹ̀ jí. Jíjẹ mímu mi ọ̀rọ̀ dọ́dọ̀ alẹ́ ni.
Yóò rọrùn ní ọjọ́ alẹ́ ni.
Àti gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ wa dénú yìí náà. Bẹ́ẹ̀ ni ó yìí lágbára lọ.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ jẹ́ kí wọ́n á gbé Òkúnnù wọlé nísìn. Tí Wálé Akóredé bá ń wo Òkúnnù, báwo ló ṣe máa ń fi?
Ah, ìyẹn nìkan ni ìmọ̀ tọ́lọ́run ṣe. Tí mo bá ṣe fíìmù tí mo wá jókòó tí mo ń wo Òkúnnù, màá dẹ̀ rẹ́rìn omi ò àwọn jábọ́ lójú báyìí. Tí kì bá yẹ pé èmi ni mò ń wúra mi, ah, mo fẹ́ sọ pé ẹni tí mo fẹ́ràn jù lòkúnnù. Ṣùgbọ́n èmi náà mò ń wúra mi, kò ṣeé sọ.
Tó ọ wà rẹ́rìn àrìn jẹ́.
Màá wá rẹ́rìn omi máa já lójú mi báyìí. Àwọn ọmọ pèsè bẹ́ẹ̀ lẹ́sìn mọ́ ẹ èmi wá mo ṣe ẹ mẹ́ni tó ṣe Ọlọ́run ní ń dára.
Ọlọ́run ní
Ẹ bá gbọ́ ó sì ń dára.
Òkúnnù funny.
Èmi náà mo jẹ́ bẹ́ẹ̀.
Wálé Akóredé òun ni wọ́n ń wo Òkúnnù.
Bẹ́ẹ̀ ni, màá máa rẹ́rìn pé ah ah, màá wò pé how come, kí lẹ́ni ṣe ń deliver àwọn lines yìí tó dẹ̀ ń kí, ó ń sin, ó dẹ̀ ń sin, ọkọjá òye ẹ̀dá.
Ọlọ́run náà ni.
Ẹja dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run náà ni.
Ọlọ́run ni.
Ẹ jẹ́ ká wo ibi tí ẹ ti gba ìwọ̀sí tí ẹ láìkiri láyé yín, because gbogbo ìgbà náà kọ́ ni nǹkan máa ń dún. Èmi ò pé tí àwọn fans tán fi ṣe o, ìwọ̀sí tó jẹ́ bí colleague ló fún yín tó fẹ́ bọ́ sí, ó fẹ́ bọ́ sí ntẹ́fẹ́ lè máa pé Ọlọ́run, kí ló dé báyìí? Irú ìwọ̀sí wo ni?
Ẹ ṣeun. Ṣé ní gbogbo ẹni tó bá ti ń dẹ́rìn pòṣónú kò gbọ́dọ̀ máa ka kankan bí àléébù àbí ẹ̀gbin àbí wọ̀ọ̀sì. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tí ayé ń wò ni Kì í wòran.
Kì í wòran.
Ọlọ́run tí ara rẹ̀ mú ayé dùn, Ọlọ́run tí ara rẹ̀ pa àwọn èèyàn lẹ́rìn. Ẹjọ́ ẹgbẹ́ wo ló fẹ́ kàn tí ó mọ̀ bínú? Ẹ̀gbin wà lóòótọ́ lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn òun wò wá ń kà wíwọ̀n nílé wáìfù àwọn ọ̀gbẹ́ ẹ̀yin ń kọ̀rọ̀ kan ni à bá ń kọ̀rọ̀ kan bíbí mi ọ̀há yìí má jẹ́ nǹka kún un. Omi tá a dà sẹ́yìn ni kò yẹ kó ijó lára ẹyin.
Kì í dúró lára
Ẹ bẹ́ẹ̀ ni, kò sí síbẹ̀ sí lè ṣe tó tẹ́ ẹ ṣe tó, ẹni tí ò nífẹ̀ẹ́ yín ò nífẹ̀ẹ́ yín, ẹni tí ò ní nífẹ̀ẹ́ yín ò ní nífẹ̀ẹ́ yín. Àwọn tí àwa gan ara wa ti mọ́nà yín ò dì. Bẹ́ẹ̀ ni, lọ́nà tó dá ogun wa gan.
Kò rí rí o.
Wọ́n ń bá yín ò dì pé bí ẹ bá mọ bí ó wà ní owó ti kúrò ayé ti lọ́ọ́ bá ń lé.
Àyọ̀yọ̀ àdá àti bọ́.
Nígbà ọlọ́mọ lọ́wọ́ àbọ̀tà ọmọdé o.
Wá.
Ṣe ẹnìkan wà á ṣe wàá máa bínú. Èyí ò lè mọ̀ ọ́n ṣe lójú gbogbo ẹ̀dá láyé.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ̀gbin bá ti dé, ká mú ẹ̀gbin ẹ̀ ká fi mọ́ra. Èmi ò ń bínú.
Kí àwọn ará sùúrù tó pọ̀.
Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀. Èmi ò láfẹ́ bínú sí àwọn tí ń fẹ́ wàá pọ̀. Ẹnìkan ṣoṣo láì bínú sí wọn ni àṣokùnrin burú báyẹn. Ọ̀rọ̀ tẹ̀ ń wo ìwúrin ìjà tẹ́gùn lọ. Wọ́n mọ̀ sọ kára náà òkúnnù burú kan. Ẹlòmíì ò tún gbọ́dọ̀ òkúnnù burú kan wọ́n sì ní mọ̀ ẹnu ẹ̀kan ló ti gbọ́ òkú sójú ẹ o. Ìdí ẹ̀ ní tó jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣọ́ wa wò, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sọ. Àpè àmọ́ ń rẹ̀gbìn ọtí gbogbo ẹ̀gbin kọ́ là ń kọ́.
Kọ́ là ń kọ́. Ẹ jẹ́ kí wọ́n padà sí ìgbésí ayé Òkúnnù gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Àwọn wo ni Òkúnnù rí gẹ́gẹ́ bí sàwáwù rẹ̀? Pé lágbájá, èmi àti ẹ̀ lájọ wà ní.
Èyí tẹ́ ẹ sọ yìí á sòrò dáhùn fún mi torí pé èmi ò ríra mi.
Orí ò ríra.
Ẹni tó bá rí rẹ̀ yóò mọ̀ pé mi àtẹni báyìí ni. Àwọn tó ń wò mí ni wọ́n ríra mi, ni wọ́n rí mi. Àwọn náà ni wọ́n lè sọ wípé ibi tí ẹjọ́ wà rí, àwọn tẹ́jọ́ wà sáwà wò, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹni tó ń ṣe comedy pátá nínú iṣẹ́ wa yìí bá a bá ṣe rí
Wọ́n dàbí pé màá la ìbéèrè mi. Kì í ṣe sàwáwù pé bóyá tẹ́jọ́ wà lókè tàbí tí ẹjọ́ wà nsàlẹ̀ tàbí tẹ́jọ́ wà láàrin. Sàwáwù tí mò ń sọ ni wípé ṣé mọ̀ pé téèyàn bá wà ní school, wọ́n á ní mate mi lélẹ̀. Kò mí pé ó mọ̀wé, kò mí pé kò mọ̀wé. Àwọn tẹ́ wò pé ńgbà mò ń ṣe iṣẹ́ lòun náà ń ṣiṣẹ́, àjọ wà ní ni mò ń try láti sọ. Kì í ṣe pé bóyá ẹni tó wà lókè tẹ́ wà bẹ́ẹ̀ tí ò lóko, ó lè má lóko, ó lè má jẹ́ kínní.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn tá a jọ wà, ara wọn ní Rasaq Ọláyíwọlá Òjòpá gbogbo.
Òjò pa gbogbo ọgbọ́ èkejì mi náà tó sọ̀rọ̀ eré ọ̀dà.
Kì í sì sarúgbó.
Kì í sì sarúgbó, fine boy looking sexy.
Àwọn afẹ́ yín jẹ.
Yóò fọ nǹkan jẹ.
So Rasaq Ọláyíwọlá Òjòpá gbogbo. Ó tó jọ mẹ́ta.
Ìṣẹ́yìn òru ọmọ bẹ́ẹ̀ di.
Adúpẹ́ fọlọ́. Àwọn tó jábúrò mi sí mi, tó jábúrò mi náà, tó jẹ́ pé àtúnjọ ń bára wa bọ̀ náà, ara wọn náà ni mo wà Adémọ́lá.
Ìwà authentic.
Bẹ́ẹ̀ ni, tó jọ mẹ́ta. Àbúrò mi pọ̀ tọ́jú pé ìrọ̀ kan náà gbogbo wa lẹ́nu iṣẹ́ yìí. Báyọ̀ Tìjání, Adébáyọ̀ Tìjání, Àfíìsì ní Ọlá Onílé, Ọláníyà Àfọ̀ndá Sanyẹ̀rì, Kamilu Kọ̀ǹpó, Adébọ́lá Tìjání, àpọ̀ bẹ́ẹ̀. Ibrahim Chatta, àpọ̀ bẹ́ẹ̀ dájọ́ ń kóra wá tá àti mọ̀ pé yóò dà báyìí. Àtàǹṣe wóró tó yìí náà ni lọ́lọ́ba lóde. Ọlọ́run tó dé náà kó má pa àlẹ́ yẹn wá.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. People rate you to be one of the, I mean, the leading comedian in Nigeria now.
Orúkọ Ọlọ́run lè ń dáhùn.
Ìgbà tí àwa wo chart lóòótọ́, we put a lot of comedian on the chart, and I want to say congratulations, you came the first. Truly, truly, you came the first. And irú èèyàn bẹ́ẹ̀ ò yẹ kán lè celebrate it much more than, because kò easy kéèyàn gbégbá orókè láti ibì kan pé ẹni tó lè pààyàn lẹ́rìn jù o.
Kì í ṣe pé bóyá nǹkan míì wọ́n ní nǹkan tí wọ́n fi ẹmọ̀ kan kàn fojú èèyàn síbi, fojú èèyàn síbi, fojú èèyàn síbi, kí wọ́n wá wo gbogbo àwọn bíi mẹ́fà, kí wọ́n wá níta ló ní likes jù lórí ẹ̀. Ẹ̀yin lẹ ní kinní yẹn, ǹjẹ́ nǹkan kan wà lẹ́yìn kinní yẹn? Báwo lẹ ti ń ṣe tọ́lọ́run fi ń rí jẹ́ orí bẹ́ẹ̀?
Ẹ ṣeun, nǹkan wà mẹ́ o. Tí n bá sọ fáwọn èèyàn pé kò sí nǹkan bẹ́ẹ̀, mò ń tàn wọ́n ni. Ẹ ní ẹkú èèyàn kalẹ̀, ẹlẹ́nìkan lè jẹ́ wá ní òsì nǹkan bẹ́ẹ̀. Ní tó wà ń bẹ́ẹ̀ náà ló ti sọ yìí. Ọlọ́run ni.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tẹ́yìn kan bá sọ pé kíní kan tó ń bẹ́ẹ̀ lẹ́yìn Ọlọ́run ń tan ara rẹ̀ jẹ. Wọ́n ní aṣòro ṣe bí ntọ́lọ́run ọba lọ́wọ́ sí. Ṣùgbọ́n tó bá ti rọrùn, Ọlọ́run lọ́wọ́ sí ni. Comedy tèmi ń ṣe, ó rọ̀ mí lọ́rùn. Gbogbo iṣẹ́ tí kálukú wá ṣe, Ọlọ́run ní jẹ́ kó ní wa lára.
Àmín.
Ohun tó mò ń sọ tí mi mọ́ tó ti ń wá, tí kì í ṣe pé bóyá mo store ẹ̀ bí kan, táwa ló ń ṣe?
Ọlọ́run.
Ọlọ́run ni. Tẹ́ bá ní kò sí nǹkan kan lẹ́yìn rẹ̀, mò ń parọ́ fáwọn èèyàn tó ń wò wá ní. Nǹkan wà lẹ́yìn, tó sì wà lẹ́yìn rẹ̀ náà,
Ọlọ́run náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń sọ pé àbá tí ẹ máa ń rọ́ wá sí, wọ́n ní kọ̀sára tẹ́ kì í dá tán. Àbá, ẹ bá sọ̀rọ̀ lórí ìbínú láàrin ìṣẹ́jú 5, káwo bí àwọn èèyàn ti fi ilẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń jẹun ata lọ́wọ́, mo wí fún yín lẹ́ẹ̀kan o, ẹ má ní sínà tó dé o. Ọ̀rọ̀ lórí ìbínú, Aláàjì anakunla.
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, àwọn náà máa pòwe kan. Wọ́n ní inú bíbí wọn ọ̀rọ̀ wọn ń sẹ́, ẹ̀dọ̀ fùfù wọn ọ̀bẹ ọlọ́wẹ̀, orí adẹ́tù àlùwà pẹ̀lẹ́. Yorùbá ni kì í sọ fọ.
Ọjọ́ ọbẹ̀ ìjọ. Ọbẹ̀ ìjọ.
Kò sí nǹkan tí Ọlọ́run fi ròyìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó kọjá sùúrù.
Fáàní sùúrù ni.
Bẹ́ẹ̀ yẹn bá wà láyé tí bá ti ń bínú, ń kọ lẹ́tà sósì ni. Nínú kí wọ́n fabọ́ gún ọ, kó lè ṣe fabọ́ gún mi, à wọ́n tó fi rin gún ọ. Mo lè ṣe fabọ́ gún ọ kí wọ́n fọ́ rojú abọ́ ń gbé tó abọ́ lè gún mi, àbẹ́rẹ́ kò sì mọ́mọ́, bó sì mọ́mọ́ náà tó fọ́ ra. Abọ́ wa lagídí onínáwó nígbà ní nígbà wọ́n bọ̀ àfihàn gún ọ. Nígbà bá àfihàn gún ọ lọ́lọ́ bá fún nọ́kù ìgbùà abárí inú kòtò. Wọ́n bá máa gbé bàbá ẹgbẹ́ ẹ̀ńtẹ́ gbá nọ́kù yìí. Yóò dìde tó bá yà. Wọ́n fa dìde, wọ́n fa tẹ́gùn sí. Ó ti tọ́ lọ ń pè. Ẹni tó gbálẹ̀sẹ̀ ti bọ́ sí pílánẹ́ẹ̀tì mi, òrí bọ́ dáràn. Àtàrí àìní sùúrù nù. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ yẹn bá níyàwó ńlé, àìní ìyàwó ẹni gbàgbàgbà. Aláwọ̀ kùn náà bàbá wa máa ń pe obìnrin. Bí obìnrin bá ṣe ń tí ọ̀dà, ọkọ rẹ̀ máa ṣe sùúrù pẹ̀lú ẹni. Àmọ́ tó mú lónìí tó ọ̀nà gbà, tó mú lónìí tó ọ̀nà gbù, à bí ò tiẹ̀ sọ́lọ́pàá tí ó mú ọ, àmọ́ pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà àṣegbé ni. Àbọ̀ òde ní obìnrin lu èbó, wọ́n mú ọ. Ọlọ́run mú ọ. Wàláhì Ọlọ́run mú ọ. Sùúrù lèyẹn ṣe. Bẹ́ẹ̀ yẹn bá bímọ ogún tí ò ní sùúrù pẹ̀lú wọn, yóò napa. Ẹ wo Kọ́lédowó nínú kòtò ayé fún ẹ lọ́kàn mẹ́sẹ́nu ẹnu takúté báwọn màmá fi jẹ wọ́n tán. Àìní sùúrù náà ni. Ó yẹ ká máa ṣe sùúrù tó pọ̀. Kò sí ní téèyàn bá ṣe láyé tí ò bá ti fi sùúrù kún ohun tó wọ́n jẹ̀bi. Ẹ jẹ́ á máa ṣe sùúrù. Ìbínú ọ̀dà nǹkan kan. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò sí ní tẹ́ ẹ lè sọ sí láyé yìí. Sùúrù ni. Ọlọ́run ròyìn ànábì tó pọ̀ nínú gbogbo àwọn ànábì tó dá. Ànábì inú sùúrù púpọ̀ jù. Ọlọ́run fún ọ ní sùúrù, ó fún ní agbára sùúrù, ó fún lẹ́wù sùúrù, ó fún bàtà sùúrù, dànsíkì sùúrù, ó kólé lọ́ọ̀ni. Àwa bí Ọlọ́run ọba kọ́dà kọ́kọ́ yọ̀ǹda àwọn sùúrù ìbáwa náà. Bí èèyàn bá ti ní sùúrù láyé, ọ̀rọ̀ rẹ̀ ó ti dayọ̀. Inú bíbí ọ̀dà nǹkan kan, ẹ dákun. Gbogbo ohun tá a bá ṣe tẹ́ bá ń jẹ́nu bíbí, ẹ jẹ́ á lọ rèé bọ́wọ́ ẹ̀ bọ́lẹ̀. Ẹ jẹ́ ìyàwó náà yóò gbógun tó kú ẹni. Fọkanáísà lọ́kọ́, ọlọ́ láàárọ̀ kò rí táyà mẹ́ta kọ́. Ọwọ́ àwọ̀ ilálẹ́ ẹfun lẹ́bà àti lásìkò ọjẹ́. Ọ̀nà láàárọ̀ tó wá bù olórí burúkú tó ń lọ, àà, ṣe sùúrù yóò dé náà. Ó lè jẹ́ pé táyà tíra méjìlá ni ọ̀pọ̀. Ọwọ́ à ń bú torí pé, ṣe sùúrù, àìbú ọkọ ẹni. Bómi bá ti ń bú ọkọ ẹ, nílé àlùbáríkà kúrò lórí ọmọ ẹnu. Má bú ọkọ ẹ, má gbọ́kọ ẹ gẹ̀gẹ̀, má sí gẹ̀gẹ̀. Má pé tí ọba sì da lónìí ń bọ̀ wá dá lọ́la. Inú bíbí ẹ ṣe nǹkan re. Ọlọ́run ọba, ìwọ lọba tó ṣẹ̀dá inú bíbí. Dákun mọ́ran sí a. Ìkan lára àwọn òjíṣẹ́ inú bíbí jẹ́. Má jẹ́ ọmọ náà lé wa. Bọ́ bá ń fún wọn, bọ́ bá ń fún bíbí ládírẹ́sì, mọ́ fún ládírẹ́sì ọ̀dọ̀ wa. Mọ́ fún pépà débi kó fún báyìí tí èkó. Pé nàmbà 16 là ń gbé òde Ògbólú, Lagos. Má jẹ́ inú bíbí ọjà bẹ̀ pínrínpínrín. Àbí títóbi ìwọ Ọlọ́run bẹ lọ́run ọba. Ìwọ lọ́ba sùúrù o, àṣàbùrù ló pera rẹ. Ọba onísùúrù. Ìwọ ló dá sùúrù. O sì wá tún pera, o tún fi sùúrù sọ́dọ̀ ara rẹ. Láìla, Ọlọ́run mọ̀ tóbi lọ́ba o. Ọ̀dánú bíbí kì í bínú. Ọlọ́run má jẹ́ á rí ìbínú rẹ o. Má jẹ́ á rí ìbínú rẹ láíláí o. Ọwọ́ á tún pé, o tún dá sùúrù, ọwọ́ á fi sùúrù sọ́dọ̀ ara rẹ. Ó pera rẹ ní Sọ̀búrù, ọba onísùúrù ni ọ. Ìwọ náà lọ dó sí ẹni bá ti ń bínú ju òsì ọ̀tá. Ìwọ náà ló sì dọ́rọ̀, ọwọ́ á lé òsì jìnnà. Ẹ̀wọ̀n bí tọ́lọ̀ wà lórí àlàrà sí ẹ lọ, ọwọ́ á dúró tètè, ọwọ́ á lé òsì jìnnà, ọwọ́ á pé ọ̀rọ̀ oní àlìgà ní ìlú wọn mọ̀ jẹ́ ọba ọlọ́rọ̀. Ọlọ́run, ìwọ tó jẹ́ ọba ọlọ́rọ̀, mọ́ṣá wàá rọ̀ wá lọ́rọ̀ o. Gbogbo ọ̀nà táwọn wa máa bínú mọ̀jẹ̀ á rí o. Kínú bíbí ó di búùtù mọ̀jẹ̀ á wọ̀ débi báyìí gbá bọ́ọ̀lù. Ṣàánú ọwọ́ Ọlọ́run o. Wọlé àbúrò ńlá ilá ilẹ̀ wọlé àjẹkànṣe Ọlọ́run ọba. Èèbó ní sùúrù ni bí wọn bá ní sùúrù iná lẹ́tà sí alójú tí òru òun àtàlàgùn. Sùúrù ní ẹbí ṣe.
Sùúrù ni.
Bí ẹ bá fi bínú ṣe 2K ní ọ̀jẹ́ bẹ́ẹ̀ ṣe tẹ́ mi kó ti fẹ́ bọ́ta pé kí ló tẹ́ gbé mi nú owó fún ṣe ẹ sọ méjì búrẹ́dì ni. Àmọ́ nù sùúrù dé èbó ní ni wọ́n fi ṣe gbogbo ẹ̀ báyìí. Ọlọ́run ọba kó fún wa sùúrù, kó jogún sùúrù fún wa o.
Àmín, àmín.
Lágbóró ńlá ilá ilẹ̀.
Àbá wa, sùúrù lèmi náà ní tí mo fi ń wò yín látara tí ọ̀jẹ̀ ìjà yín gbòòrò.
Bẹ́ẹ̀ ni ẹ lè já mi gbòòrò, torí bẹ́ẹ̀ bá já mi gbòòrò nǹkan bàjẹ́. Àmọ́ ká tá máa ṣe sùúrù yìí náà ni sùúrù ni bàbá wa.
Sùúrù ni bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ rí bí tá a bá dé, ó lágbára pọ̀. Sùúrù ni ẹ lẹ ti gbọ́ láti ẹnu Òkúnnù yẹn, torí Òkúnnù kan ló sọ̀rọ̀ yìí, ẹ Wálé Adékóredé kọ́ ló sọ̀rọ̀, Òkúnnù ló sọ̀rọ̀. Ẹ jẹ́ ká padà sí ìgbé ayé wa nígbà tí ẹ ń dàgbà gẹ́gẹ́ bí ọkùnrin. Irú èèyàn wo lẹ jẹ́? Oníjàgídíjàgan ni àbí ẹni tó jẹ́ pé ó máa ń wà melancholic tí ò kí ń like láti máa jáde sáàárín àwọn èèyàn?
Ẹ̀rọ mo burú o. Sùúrù tó bá dé jẹ́ abára sọ. Nígbà tí mo wà ní kékeré mo burú. Mo burú, mo kò lílẹ̀ ìpàlẹ̀ gbogbo à. Ọlọ́run wá ṣe bàbá tó bí mi wọ́n tètè kú. Lọ́dún 1982 ni wọ́n ti kú. Mo ṣe wà lọ́mọ bí ọmọ ọdún bíi mélòó kan gbà náà. Ìgbà tó wá di pé wọ́n kú tán, mo wá àyè wá gbà mí.
Ẹ̀ṣẹ̀ wá lè lẹ̀kú dáadáa.
Mo wá di láìsí mìíràn, òkò lílẹ̀ ni. Èyí sì pé bóyá mo fẹ́ lẹ́kọ̀ọ́ má sì ta ni. Òkò lílẹ̀ ni. Ọdún tó ti dé o, ó tún ti lẹ̀kọ́, ó ti fọ́ gíláàsì, ó ti ìpàdé ọmọ.
Kílẹ̀ wá ń lẹ̀kọ́ sí o?
Èrè pani.
Èrè pa.
Èrè pa, igi ẹ̀fọ́ gbogbo ẹ̀ wọ́n ní, ó tún ti màmá wa gbé ayé wò pé ẹ̀gbọ́n mọ̀ pé òní bàbá láyé mọ́. Èmi nìkan ló ṣàkù tí mo bí ọ. Sí ẹ ṣe sùúrù pẹ̀lú ọmọdé, ẹ mọ̀ ọmọdé.
Ọmọdé ò ní gbọ́.
Ọmọdé ò ní gbọ́. Ìgbà tí mo wá ń dàgbà, wọ́n á gbé, so ogun tí mo fojú má mi rí ní eléyìí.
Káwọn ọmọ yẹn wá bẹ̀rẹ̀ ní ìsìn.
Àwọn ọ̀jẹ̀ bẹ̀rẹ̀. Mo wá sólò. Mo wá sólò pé ó dà kó mo hàn mọ̀mọ́ ilé mọ̀ nígbà mo wà kékeré. Mo wá ń tọ́jú wọn. Mo ṣe dáadáa pẹ̀lú wọn. Inú wọn máa ń dùn, wọ́n máa ń ṣàdúrà fún mi títí táwọn náà fi dọ́lọ́ pé.
Ọmọ òrukàn rèé.
Ọmọ òrukàn rèé o. Tí ó ṣe náà ló mọ̀ wá o.
Ọmọ òrukàn rèé.
Àwọn èèyàn tẹ̀lé ọlọ́ọ̀lọ́ ni wọ́n ní ẹ tọ́jú ọmọ òrukàn. Ẹ tọ́jú wọn, ẹ ṣe wọn láàánú. Bá a kéde ọ̀la ní ẹ̀rọ ọmọ òrukàn náà, àwọn èèyàn máa wà náà ẹ lọ́kọ̀ wọn ní ẹ tọ́ ọmọ òrukàn lọ́wọ́ òfì tó wù dùn báyìí.
Òwú ló dùn yìí.
Tí ẹ kó sẹ́sì, ẹ̀mbrọ́dì ní kì í ṣiṣẹ́ ọlọ́wọ́. Ṣé ìwà bẹ́rẹ̀ máa gún ọ lọ́wọ́? Tọ́lọ́wọ́ ṣàánú mi ní ìròwó pọ̀dé.
Ọmọ òrukàn pẹ̀lẹ́ tiẹ̀ o.
Ọmọ òrukàn ni mí.
Ọlọ́run má jẹ́ kẹ́ pa mí lórí ètò yìí.
Ọlọ́run ní jẹ́.
All right, ní bẹ́ẹ̀ a ṣe ń bàbọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ nípa Òkúnnù. Ẹ ti mọ ohun tó ń jẹ́ Òkúnnù. Ìyẹn ni pé okùn tó sọnù, okùn ó nù. And Òkúnnù ti di household name lénìí. Ẹni tí ó bá pẹ́ jìn àjànàkú ni ó pé òun rí nǹkan fìrí. Bàbá ti ń rírin, ká máa sọ pé àrírin ni. Èmi máa ń sọ fún àwọn kan pé ọlọ́pẹ̀ láyé, olójú rẹ̀ ò ní ríbi.
Ìkan ni ó mú.
Ọ̀fọ̀ mú kan ni.
Ìkan ni ó mú.
Ibi tí ojú tí wọ́n rí kọ́lọ́run má jẹ́ ó pọ̀ ju rí bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín.
Torí pé kò sí olórin kan kọrin tó ní èèyàn ò lè gbá rere, ó gbá rere, ó gbá rere, kó má gbà bí ọjọ́ kan rẹ̀ o, agbára Jésù ká. Ní ẹni pé agbára Ọlọ́run ká gbogbo ohun tí ìbá máa bu ẹnì kọ̀ọ̀kan wa. Tẹ́rí torí àwọn tọ̀rọ̀tọ̀rọ̀, torí àwọn pèdèpèdè, torí àwọn adẹ́rìn pòṣónú lọ́lọ́run ọba mi fi dá ẹni tí ń bínú. Lọ́lọ́run fi dá ẹni tí ń kọjá, tó ń la òkè ìṣòro kan kọjá. Torí pé kó bá a lè mọ̀ wípé táwọn yẹn bá sọ̀rọ̀ tó bá rẹ́rìn, kò mí pé ìṣòro yẹn ó kúrò láyé ẹ̀, ṣùgbọ́n ó mì pé ìrètí sì wà, ìrètí sì ń bẹ. Báwo la ṣe ń sọ̀rọ̀ ìrètí? Ìrètí ni ohun tí, I mean, ìrètí ni nǹkan tí òun retí pé yóò dà.
pé yóò dé, Kì í ṣe ìrètí ọ̀sáyẹmí.
Kì í ṣe tọ̀sáyẹmí. So pé yóò dà, yóò dà fún ẹnìkọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ ṣe ń wò mí lé lónìí. Ẹ já wa gbé Òkúnnù débì kan. Òkúnnù, ǹjẹ́ àsìkò kan tiẹ̀ wà tí wọ́n tiẹ̀ ní ká ẹ wá ṣe olórin inú eré rí?
Ó wà.
Tẹ kọrin kìí ṣe orin ìṣẹ́jú kan o, tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ dópin olórin ni. Irú eré wo ni?
Ó pọ̀.
Kamilu Kọ̀ǹpó ṣe fíìmù kan, mo ti gbàgbé táìtù ẹ̀. Olórin ni mo ṣe ń bẹ̀.
Irú orin wo lẹ wá?
Akọ orin agbádá, orin sẹpẹrẹsẹkẹ nǹkan kan là ń kọ.
Ṣé ẹ mọ pẹ́rẹ́sẹ̀kẹ́ ni?
Akọ náà ni.
Ọ̀yá, ẹja jù kan. Ẹja jù kan tá a bá rántí rẹ.
Ẹ ká kọ pẹ́rẹsẹ̀kẹ.
Ẹ tá a bá rántí.
Ẹ orin etí yẹn ilé àwọn kan gbà náà. Àwọn máa lu pẹ́rẹsẹ̀kẹ.
Pẹ́rẹsẹ̀kẹ sí.
Ẹ pé ogun àdùbí sójú mi jà, ogun àdùbí sójú mi jà, mi rè ké la fi ń ṣe bẹ́ẹ̀, mi rè ké la fi ń ṣe bẹ́ẹ̀, la fi ń ṣe bẹ́ẹ̀, la fi ń lọ ta, fi ń ṣe bẹ́ẹ̀, la fi ń yá àwọn ń bẹ́ lọ bí ewúrẹ́, wọ́n ń bẹ́ lọ bí ewúrẹ́, ẹgbẹ́ wọn ń bẹ́ lọ bí ìgalà, wọ́n ń bẹ́ lọ bí ìgalà. Ee, thank you, thank you, thank you very much, very much, very much. Agán kan mí ẹ̀wà yìí yàrá ìbẹ́lẹ́dẹ̀ wọn gbà èkó ń bẹ́lẹ́.
Wàhálà dé. Tí wọ́n bá ní kẹ́kọ̀ọ́ orin, irú orin wo ló máa ń wù yín kẹ́kọ̀ọ́?
Ah! Àwọn olórin gan ti challenge mi rí pé kí ló dé, kí ló dé. Orin tí mo máa kọ jù nínú fíìmù kan bẹ tí mo bá Dayọ̀ Amusa ṣe. Director yẹn ní kí n máa kọrin ní scene kọ̀ọ̀kan, orin yẹn dẹ̀ gbọ́dọ̀ bá scene yẹn mu.
Ah, wàhálà wa o.
Wá o pé èyí tí mo lè kọ báyẹn tó lè rọ̀ mí lọ́rùn tọ́lọ́run fi ràn mí lọ́rùn kò jórí olóògbé Dr. Sikiru Ayinde Barrister. Torí pé gàba jẹ díẹ̀ ló bí kéèyàn tó mọ́ tó. Rẹ́kọ̀dù àwọn orin tí wọ́n ń là wá gbọ́ ńgbà táwa wà léwe. Òun la fi dàgbà, la fi ṣe fàájì.
Ẹ bá wọn rìn gan nu.
Bá rìn, mo gbórin wọn ni.
Ok, mo mí pé.
Tọ́ba bẹ́ẹ̀ báyìí tọ́ bá wọn rìn, Ọlọ́run fojú gbogbo òkú Aláàjì.
Ìwọ̀n pé. Ìwọ̀n pé kò gbò. Ìwọ̀n pé kò.
Ẹ bẹ́ẹ̀ ni. Àwọn tó bá wọn rìn, àwọn ni mọ̀yàbí kan kọ sílífà, kọ́lọ́run forí jà wọn náà.
Ẹ bí bá wọn rìn tí mò ń wí, òun ni pé ẹ gbọ́ wọn dáadáa.
Mo gbọ́ wọn, èmi ò gbọ́ Yorùbá.
Tí mo tráyè
wọ́n ṣe mẹ́rin nù. Mo mọ orin wọn làwọn gbọ́ padà wà wà léwe. Tọ́lọ́ fi ní káwọ́ golden age bá wà sábà. So tí wọ́n bá nínú fíìmù kan kí n kọrin, bí bàbá bá ń bẹ láyé gan ni wọ́n ti ẹran wọ́n ti ránṣẹ́ sí pé láyé máa ń bẹ láyé ni wọ́n ti ní ránṣẹ́ ẹ pé òkun wà fún mi. Ṣùgbọ́n wọ́n lè ránṣẹ́ sí mi ní ìsìn pẹ́ẹ́pẹ́.
Tán bá tiẹ̀ sì pè yín náà.
Rárá, wọn ti rántí mi. Ọlọ́run ti ẹ̀yìn wọn. Wọ́n àwọn forí jòkó ọ̀rọ̀. Wọ́n ti ní òun ọ̀jẹ̀ nù. Orin wọn làwa máa kọ jù. Òun làwọn máa gbọ́ torí ńlá fi ṣèwé. Tọ́lá ìgbà yẹn náà máa ṣe rẹ́kọ̀dù mẹ́rin lọ́dún kan. Oṣù kẹta kẹta rẹ́kọ̀dù.
Rẹ́kọ̀dù Aláàjì tó mélòó kan tó kù?
Ẹ̀ǹbí mi rẹ́kọ̀dù Aláàjì ńgbà yẹn ṣe bàyí sókè tí yẹn ṣe bàyí bàyí ọ̀dà gbogbo rẹ́kọ̀dù bí bàbá ṣe kí wọ́n tó kú 145 ni.
Sọ́tàn.
145 Ni bàbá ṣe kí wọ́n tó kú.
Sọ́tàn.
Bẹ́ẹ̀ ni.
145.
Bẹ́ẹ̀
Ṣé gbogbo ẹ̀ lẹ gbọ́ tán?
Nínú mọ́tò mi mo ní 130.
130. Tó jórin bàbá.
Bẹ́ẹ̀ ni. Ń bẹ nínú mọ́tò mi tí mo máa ń gbọ́. Mo wá 15 yòókù sí ní tí ì rí ni.
Ee, wọn mọ tí wọ́n wì mọ́.
Èmi á máa gbọ́ dáadáa.
Wọn mọ tí wọ́n wì mọ́ o.
Èmi á máa gbọ́ gidi.
Ọ̀yà, ẹ wá fún wa lórí bàbá kan.
Èwo ń bẹ?
Èyí tó bá wù yín tẹ́ mọ̀ pọ̀ bá tọlọ́jọ́ òbí mu.
Golden age bá wà láyé, 50 years bá wà láyọ̀. Ọpẹ́ ló yẹ ní nǹkan yẹn ní ǹdẹ kó mú jó. Ọpẹ́ ló yẹ ní nǹkan yẹn ní ǹdẹ kó mú jó. Ẹ̀mí tó ṣe 50 o. Yóò ṣe 51, yóò ṣe 52, yóò ṣe 53, yóò ṣe 54, yóò ṣe 55, yóò ṣe 56, yóò ṣe 57, yóò ṣe 58, yóò ṣe 60 o. 60 nìkan kọ́. 60 làá dá díẹ̀ dá pọ̀ ní ẹ̀mí lọ 62.
Ah, 60 náà dákẹ́.
Ọ̀yẹ́ kan náà sún wájú.
Wọn bá kú máa ṣe 58, 68, 78,
Mistake tí bàbá ṣe nu. Ọwọ́ ni yóò ṣe 60 o. Eléyìí yóò ṣe 150 o. Nínú ọ̀la pẹ̀lú dẹ̀ra o pẹ̀lú owó lọ́wọ́. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra o pẹ̀lú owó lọ́wọ́.
Àmì o, bẹ́ẹ̀ ni ó rí lágbára lọ. Golden Jubilee 58 tí ẹ ṣe yìí, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kó jẹ́ àṣemọ́.
Àmín Ọlọ́run.
Ọlọ́run tó wá fi ayọ̀ sí ọ̀dẹ yín, torí wọ́n ní ẹni tí náà bá dùn lékè pààyàn lẹ́rìn ta. Kò possible. Torí ó fún yín ní ìyàwó yín ńlẹ́ fi ń lè rẹ́rìn ta. Ẹ̀ẹ́n tí wàá ń dùn yín nù ní báyìí ní jẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn cities tí ẹ fẹ́ lọ láti lọ ṣe 58, níbo làwọn cities yẹn?
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ Lórílẹ̀-èdè Amẹ́ríkà ń bí, àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní Houston, Texas.
Lórílẹ̀-èdè Amẹ́ríkà bí o.
Lẹ́yìn ẹ̀ la lọ sí Dallas. Tá a bá kú ń bẹ̀, wọ́n ní àwa ní Chicago. Á di Atlanta, Georgia. Indianapolis náà wà ń bẹ̀, á dé bẹ̀. Wọ́n tún ní ká wá ní New York.
New York.
Wọ́n pè wá Maryland.
Wọ́n ní ká tún yọjú sáwọn ní New Jersey tó tún lọ́sàn àbúrò àdùn tó súnmọ́ New York báyìí.
New Jersey.
Wọ́n ní ká tún yọjú sáwọn New Jersey. Wọ́n sàtò gbogbo ẹ̀ kalẹ̀ lọ ní àwọn Los Angeles àárọ̀ yìí náà tó pé Pé a gbọ́dọ̀ lọ́dọ̀ àwọn.
Tí wọ́n tún lọ yá. Ọlọ́run.
Ṣé sáwà wà ní àbọ̀lọ́?
Àwa kọ́ o.
Ẹlòmínà délé ní ìsìn New York ló ti padà. Kó mu jẹ̀ títà New York, ó sì tún wọ́n plane ó padà. Ẹlòmínà sì tún ní Amẹ́ríkà náà, kò rí welcome to America sí. Ẹlòmínà pé you can enter America, please.
Gẹ́bà.
You get back to your country, please. Ọlọ́run sì ti abẹ́.
Ẹ tún gbé èbò sá.
Ọlọ́run ni.
Kí lẹ sọ lẹ́ẹ̀kan nìyẹn?
Wọ́n náà lọ́dọ̀ yọ̀ǹda bá káwọ́ di Amẹ́ríkà.
Àwọn tí wọ́n bá dẹnu géètì.
Ẹlòmínà ti ẹnu bẹ́ẹ̀ wọ́n ní, "Hello, please, excuse me, you come from America, from Nigeria? You can never enter America, please get back to your country." Àwọn ti padà. Ṣe tó wà ní àbọ̀ Ọlọ́run, Ọlọ́run Amẹ́ríkà flash yẹ.
Ọlọ́run flash.
Olúwa náà Ọlọ́run ó jẹ́ rí flash Amẹ́ríkà fọwọ́ bẹ́ẹ̀ ni ọpẹ́ ní fọlọ́run.
Tí wọ́n bá máa sọ èmi lórúkọ tó yẹ pé tí èèyàn bá mọ̀ jẹ jù ni wọ́n fi sọ lórúkọ. Wọ́n pè mí ní Iyán Ṣínà, Iyán Ṣínà Ayọ̀. Tí wọ́n bá máa pe ẹ̀yin, kí ni wọ́n pè yín?
Oúnjẹ Kórèdé.
Oúnjẹ ìwú bẹ̀.
Gbogbo oúnjẹ, gbogbo ẹ̀rọ lọ ìdí ẹ máa ń tì bọnu báyìí tó kù tí kò sí tèmi ò lè jẹ. Àfi tí wọ́n bá ti bẹ̀nu. Tí n báyìí ṣe kéré yìí jẹ́nu ló jíjẹ lẹ́nu ní lọ ń gbà lọ Germany jò ní àwọn tá a jọ wọ plane àjọ mẹ́jọ tá a jọ gbé akó Nàìjíríà mẹ́jọ ni wọ́n ò jẹ́nu plane.
Wọ́n ti igbó bẹnu náà.
Wọ́n láwọn kìíní yẹn òkùnkùn wọ́n àmọ́ ìmọ̀ ìjẹ́.
Àní igbó wọ́n ti ná bẹnu ni.
Ẹ ṣe gbó àwọn ewu
Igbó wálé.
Irọ́ àmì
Àbí wọ́n láti pé.
Ní tí wọ́n ń jẹ ni.
Ẹ ok, tí yẹn jẹ.
Sọ pé tí wọ́n mú.
Ẹlòmíì ń jẹ gbó náà tí ó rùn lẹ́nu.
Láì sọ kẹrẹ, èmi ò jẹ igbó o. Gbogbo tí bá jẹ oúnjẹ tó lè mú ìyẹ̀sára lórí, èmi àmọ́ Àwọn ọ̀rẹ́ mi tá a jọ lọ Germany, ebi pa wọ́n wọ Berlin ni.
Jíjẹ ni. Kí ló dé?
Gbogbo jẹ ní gbé fún Ẹ bá ń gbé Ọlọ́run ló kó jẹ yín lébi.
Wọn ò lè jẹ.
Mọ̀lẹ́kẹ̀ ebi ló burú jù ní gbogbo mọ̀lẹ́kà. Ọlọ́mọ rẹ̀ sí àmọ́ fún ládìrẹ́sì.
Bó ló ń ṣe lé?
Ebi ọlọ́mọ dẹ̀ sí Wọ́n àwọn ṣe dìbẹ́tì kan jọ ni wọ́n lé bí àti gbèsè ewu ló burú jù ní ó ń gbèsè ní ọ̀sọ̀ pé tó bá bọ̀ lórí ebi gidi, ó ní mo yọ̀ǹda owó fún ọ.
Àmín.
Tọ́lọ̀ máa ní orí sánsán ebi la pé èbó pé wọ́n ní hungry. Ọlọ́mọ rẹ̀ sí wọn ò lè fún mi ní visa Hungary àbí ìlú kan bẹ́ẹ̀, Hungary àbí.
Ẹni lọ.
Ah, èmi ní lọ bẹ́ẹ̀.
Ebi níbẹ̀ ni.
Èmi ní lọ bẹ́ẹ̀.
Kí ló dé? Ṣé wọ́n ìjẹun bẹ́ẹ̀?
Tó bá jẹ pé ebi ẹ bá fẹ́ gbowó lọ́wọ́ mi kò ní ẹ fún ẹ dàpọ̀, ebi ń pa mi. Ah, èmi è gbọ́. Gbogbo tí n bá nílé ń kó fún ọ.
Kí ni a ṣe ń bẹ̀? Ebi ní ọ̀jẹ̀ o.
Ó mú mi nù.
Irọ́.
Ebi ìgbà wọn l'Amẹ́ríkà, ebi ìgbà wọn l'Amẹ́ríkà, oúnjẹ ń bẹ ní.
Adúgbò lọ́dọ̀ lọ. Ẹ jẹ́ ká wá wo ìgbé ayé tó kù tó wù kẹ́ gbé báyìí nísìn. Kí ni àwọn nǹkan tẹ̀ ń wò in the next 5 years?
Ah, ní tí mo wò pọ̀, àmọ́ mo fẹ́ kọ́ lóun ṣe dáadáa fún mi. Ó ti dáa jù báyìí lọ. Ìjẹ́mu rọrùn, ìfẹ̀yìntì iná ṣe gbọ́ọ́rọ́. Ẹ̀ mọ̀ gbọ́dọ̀ ní kí Ọlọ́run ọba mọ́fà rẹ̀ dáa láàmú ni. Bí àṣà olóògbé Síkírù Àyìndé Barrister àgọ́rọ̀ fọ̀rọ̀ kẹ́ bàbá bàbá má fa gbàdá wà láàmú abẹ́ Ọlọ́run o. Ẹni tá gbà bá dà láàmú kékeré kọ́ níbi mo tiẹ̀ lọ́lọ́run yọ̀ǹda mi lónìí kí n fẹ̀yìntì, kí n náà ṣe gbọ́rọ̀, kí n máa jẹun ní n bẹ́ lọ́n pákáleke.
Kò sì ní jẹ́ bẹ́ẹ̀.
Àmì àti gbogbo wa, àmì àti gbogbo wa. So gbogbo níbi tí Ọlọ́run ní ká gbé dé 50 ọdún yìí, gbogbo tó bá kú báyìí, ìrọ̀rùn, ìkẹ́ ìkẹ́ lọ́tún lósì, àbá ti náwó báyìí kọ́ mọ́ tó àwọn tó bá wá ń bá wa pé tó àbáyé kó mọ̀ tí ìwà bá wa náà káà ló ṣe fún ọ pé ẹgbà.
Kẹ́ ẹ lè rọwọ́ yọ.
Torí tọ́lọ́run bá ṣe fẹ́ nìkan, ìwọ nìkan kọ́ ló ṣe fún. Àwọn kan bẹ tí ò ṣe fún, ó ṣe fún ọ kó o lè máa fún wọn ni. Ìwà pé yóò fún ọ wà lọ gbẹ dáńbùlù sínú ilé rẹ, ọlọ́rin rí mọ́ bẹ́ẹ̀.
Ẹ sọ̀kò ni àbẹ́ sọ̀rọ̀?
Ìsọ̀kọ̀rọ̀ ní. Tí bá bẹ lọ́wọ́ èèyàn já fún àwọn èèyàn ni. Kò sí tá a mú wáyé, kò sí tá a mú lọ. Ní tó bá bẹ lọ́wọ́ rẹ, tó bá rí pé kí ní ìwà lọ́mọ ìfẹ́ ìmọ̀ tí ò ní. Bó o kó pamọ́ náà, wọ́n nánà kú náà ní. Ṣùgbọ́n ṣe lójú ayé rẹ káwọn ọmọ sọ̀rọ̀ rẹ dáadáa, kí wọ́n dẹ̀ kọ́ fúlẹ̀ fún ọ pé kò ṣe báyìí fún lágbájá. Àwọn Ọlọ́run yóò kọ́ fún ọ pé kò ṣe báyìí, yóò dẹ̀ máa sọ lẹ́sàn. Bó o sì láyé wọn yóò tún wọn lẹ́sẹ̀ lọ. Ìwọ ní táwọn táwọn abẹ́ dáàbò bí ilé bá jó ńkọ́.
Oríṣiríṣi àwọn olólùfẹ́ ló wà. Àwọn olólùfẹ́ míì tí wọ́n bá ti rí yín, Akóredé ẹgbà ẹbúrẹ́ pósímọ́tò, Akóredé alága aṣọ yìí, oh my God, mo ní kejì ẹgbà o, Akóredé ìgbà o, Ògùnù ògùnù ìyá ẹ, bàbá ẹ. Irú àwọn fans wo gangan lẹ́yìn fẹ́ jù?
Ẹ rí agbọ́dọ̀ kọ kankan nù wọn. Ọlọ́run ló ní wọ́n máa ṣe wá bẹ́ẹ̀. Ẹlòmíì ó rí wa ilẹ̀ yìí ni, ah, Mr. Okunnu, mo ń gbádùn yẹn gbà ilẹ̀ yìí nù.
Ilẹ̀ yìí nù.
Ṣùgbọ́n náà ìjà, ah, Okunnu ò ní lọ, ah, bá a mú ni, ah, ẹ̀ ń bọ̀, ah, ó ní lọ, ah, a máa gbà lọ́wọ́ ẹ̀. Nàìjíríà ló ní yìí a máa ṣẹ́ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ mọ́tò báyìí ni. Ọ̀dọ́ wa gbà.
Wọ́n ti ń bọ̀.
Ọlọ́run ló fọ̀rọ̀ rẹ sí wáàsí fún wa. A sì nà sí bẹ́ẹ̀ fún yóò fọ gíláàsì mọ́tò.
Ọ̀dà gbèsè sí yẹn.
Nínú ìlú èlò ló kù. Ẹ sọ fún bàbá tó gbé onílọ́gbó tọkọ gíláàsì tọkọ sákòóso lè ní. Bí o bá sọ àìsàn tí ń lè làwọn kó tó bú ọ so.
Òkúnnú ni òkúnnú ni.
Ẹ ẹ sì rẹ lómi ìjọba máa ní kí wọ́n sọ̀kalẹ̀ níbi kan yóò gbọ́ nípa á òkúnnú bàbá wéré ní ọ́. Bó sì wọ ọmọ mi rí wèrè inú wọn, ṣùgbọ́n àlè bá wọn jà.
Ó, ń gbọ́ ní bàbá wèrè ni. Ẹ̀yin wá wo gbogbo àwọn ọmọ.
Bí wèrè àwọn òpè tó Ọlọ́run ló ní ọ̀sọ̀ tó sọ. So Ọlọ́run tó ní kí wọ́n máa fẹ́ wa, á máa dúpẹ́ fọlọ́run. Fans ò ṣe é bájà, wọn ṣe ojú kòkòrò. Even kó jẹ́ pé èèyàn wà nínú problem kan ni, tí fans bá dé tó bá kíyàn, ẹ gbọ́dọ̀ rẹ́rìn akọ. Ẹ gbọ́dọ̀ rẹ́rìn akọ kéèké. Àwọn fans ò fẹ́ mọ mood tó wà o.
Mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi yé àwọn èèyàn wa tó wà nílé pé kò sí nǹkan kan tó máa ń bá rọrùn dé.
Bẹ́ẹ̀ni.
Gold kó tó di pé ó ń dán.
Ọpẹ́ nu náà.
Ọpẹ́ nu náà.
Bẹ́ẹ̀ni.
Kí Òkúnnù tó dé Amẹ́ríkà, ó tó ẹ̀mí ló tẹ̀ dé embassy?
Níbo ni sínú àyòyìn wa tún wá lọ yìí? Ẹ fi pé ẹ̀mí ló mọ dé embassy, ẹ̀ kọ́kọ́ já gbé tìṣẹ́gbẹ̀ kan. Pé àwọ̀ Amẹ́ríkà yìí tí mo kọ́kọ́ pọ̀ sí ti gbé ọmọ lọ Amẹ́ríkà, ọmọ oko lè mí. 1994 mo kọ́kọ́ gbọ́. Mo wá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rẹ̀ pé ẹ jẹ́ n bẹ̀rẹ̀. 1995 mo wá bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Kí ni ìgbésẹ̀ tí mo bẹ̀rẹ̀? Visa lottery mo gbọ́ ti ń ta. Mo bá ń ta gbogbo òfin tó di visa lottery mo mọ̀ mú ìjókòó yìí.
Seriously?
Ah, látàyè ọlọ́wọ́, látàyè fọ́ọ̀mù fill ọlọ́wọ́, tẹ́fẹ̀ báyọ̀ fill ẹ̀ tẹ́lẹ̀ fọ́tò mọ́, tẹ́fẹ̀ kọ́ lẹ̀ mọ̀ mọ̀ yún. Nígbà tó bọ́ sórí system, tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, àtúmọ̀ gbogbo òfin tó dé pátápátá, fọ́tò tó yà, ibi tó kọjú sí, ò gbọ́dọ̀ rẹ́rìn, ò gbọ́dọ̀ dé gíláàsì, gbogbo òfin yẹn mo mọ̀. Mo ta yẹn fún odidi ọdún 13 gbáko, Ọlọ́run ò jẹ́ wọn mú mi.
Ọdún 13.
Bẹ́ẹ̀ni. Ó tiẹ̀ tó táìmù kan Nàìjíríà wọn náà gbọ́dọ̀ ta visa lottery. Mo wọ mọ́tò láti Nàìjíríà lọ Kútọ́nù, mo lọ post ẹ̀. Post office Kútọ́nù mo wọ lọ. Ipò mo tẹ́tẹ́tẹ́tẹ́ ọ̀lẹ́ bọ́ọ̀lù ọ̀sìn náà ni. Àmọ́ Ọlọ́run ọba tó ní pé gbogbo nǹkan láyé ọwọ́ ẹ̀ ló wà, ó mú remote mi lọ́wọ́ ẹ̀ kọ̀tẹ́.
Kọ̀tẹ́.
Kọ̀tẹ́. Àwọn tí wọ́n wá sọ pé ẹ ṣe visa lottery, àwọn ọ̀rẹ́ mi méjì ni mo sọ fún tí wọ́n ṣe, tí wọ́n sì jẹ́, wọ́n bẹ́ẹ̀ lu ìdòdò, Ọlọ́run jẹ́ ayéra mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá sọ fún kọ́ ni ó ṣe fún ọ padà, ẹlòmíì ni ó tún ṣe fún ọ.
Ọ̀rọ̀ Ọlọ́run báyìí. Ọ̀rọ̀ Ọlọ́run báyìí.
Mo bá gba kádàrá, mo bá gba kádàrá. Wọ́n wá ń pè wá l'Amẹ́ríkà, ẹ wá sí Amẹ́ríkà, ẹ wá sí Amẹ́ríkà, àwa bẹ̀rẹ̀. Àwa ń lọ, tí wọ́n bá ní gbogbo embassy wà láyé ní Nàìjíríà, Amẹ́ríkà embassy ló dáa jù. Ẹ pé kí ni ní Wọn ní pé ọmọ wà.
Mo fẹ́ mọ̀ náà.
Tí wọ́n bá ní fún visa, wọn ò ní fún ọ náà ni. Wọ́n ní, "Please, I can give you visa, you can come back next time." Ọkọ̀ wọn á ju wọn nìyẹn.
Come back next time.
Bẹ́ẹ̀ ni. So wọ́n tún fààyè lẹ́ẹ̀kan pé kó padà wá ń jọ́ mi. Bàbá àtúnfà ọlọ́tún la wọn ní, "Please, I can give you visa, come back next time." Wọn ò sọ pé ọmọ wa ebi ta 3,000 tó ń san.
Ṣé owó rẹ ló?
Ebi ní wọ́n fi ń kọ́ bídì tí bẹ̀rẹ̀ gbẹ kejì. Wọ́n ti fi ń rọkọ̀ tí wọ́n fi ń repo sí ọkọ̀ ojú omi tí ń gbé wọn lọ ní ẹ́mbáàsì láàárọ̀. Wọ́n fi yòókù mu kọfí.
Wọ́n sì mọ̀ pé ó kù tó lọ rà mí.
Ó kù tó lọ rà mí títì. Àwọn abẹ́rẹ́ ilé inú abẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ 2002 lábẹ́rẹ̀. Àkọ́kọ́ lọ tàkọ́kọ́. Gbà yẹn bẹ̀rẹ̀ náà lẹ́jẹ̀ ti sanwó visa. Going to America, I'm going to America náà ni. How long are you going to stay in the US? 2 weeks, 2 weeks náà ni. Àti sọ́dọ̀rí.
Ọ̀sẹ̀ méjì.
Ọ̀sẹ̀ méjì náà ni. Ọ̀sẹ̀ kẹta la bá lọ.
Ọ̀sẹ̀ kẹta lẹ.
2 weeks láì sọ. Àlè yà àdéhùn dúdú. Aburú. Síkẹ̀ náà, nígbà lọ àkọ́kọ́ wò fún wa. Sínà, ìwọ kọ́ yìí.
Mo ń gbọ́.
Mo tún lọ ẹ̀kejì, ó tún ti kọ̀. Mo tún lọ, bí mo ti ń lọ Èkó, mo ń lọ Àbújá. Ó pé méje.
Lẹ́ẹ̀méje.
Ẹ̀ẹ̀méje sá, èmi ò dẹ̀ kó ti pé méje. Wọ́n wá sọ fún àwọn tí ń invite ẹ wá o. Ẹ má gbẹ ẹ̀mí mi, bó tiẹ̀ lọ ọ̀kan l'Àbújá.
Ok.
Ìyẹn ló burú jù. Mo bá gbéra, bá lọ bàtà pétépétépété. Promoter kan náà lọ fẹ́ kó wa wá.
Ok.
Bá wọ plane, plane mo wọ̀ lọ Àbújá. Èmi àti Adébáyọ̀ Tìjàní.
Ok.
Àbá dé Àbújá sùn ló tẹ̀sí. Wọ́n gbọ́dọ̀ àti jí gbẹ̀gbẹ̀gbẹ̀. Wọ́n ń gbé ẹ mọ́ lọ window 6 o.
Window 6 burú.
Window 6 burú o. Window 6 burú, ẹ má wọ window 6 o. Bàtà Àbújá. Àbájókòó lórí àga. Mo ń wò tá à ń sún, tá à ń sún. Mo wá rò pé window 6 mọ̀ yín lọ́ọ̀kan yìí. Ó ti fẹ́ parí ẹ̀yìn tí mẹ́lọ̀ rẹ̀. Mo dìde. Mo wọ tọ́lẹ̀tì lọ́mọ rẹ̀ tọ̀. Wọ́n ní next practical gbòòrò ọ̀nà tọ́lẹ̀tì gbogbo orílẹ̀ èmi kí wọ window 6. Wọ́n á pẹ́ tọ́lẹ̀tì. Ṣé speaker náà sì fi gbé wa? Ẹ máa gbọ́ lórí speaker. Mo wá wà tọ́lẹ̀tì yẹn. Mo gbọ́ next applicant. Mo bá yọjú jáde. Mo di ogun ṣòkòtò. Ǹjẹ́ mo yára kí n wo ọ̀kan báyìí? Ẹnìkan ti dìde gbà, ó ti lọ sí window 4.
Ah.
Mo kàn gbọ́ next applicant window 6, mo tún padà tọ́lẹ̀tì. A ní window 6, èmi ò ní bá wọn wọ bẹ̀sẹ̀. Èmi ò ní bá wọn wọ bẹ̀. Lábẹ́ kádàrá. Mo bá padà wá ta, mo jókòó. Next applicant window 6 náà mo lọ.
Ah.
Mo ní tó. Àgbà náà ni mo gbà bọ́ Ọlọ́run.
Ògúnrùn.
Àgbà náà ni mo gbà bọ́ Ọlọ́run. Ó ní, "Good morning, what's your name?" My name is Wale Akorede. Okay, what are you doing in Nigeria? I'm an actor, a comedian. What are you going to do in the US? I'm going to US for holiday. How many days are you going to spend in US? 2 days. How much do you earn per month? 400, 600,000. You sure? Can I have your statement card? Mo fún ọ yẹ̀ wò báyìí. Okay. Have you married? Mo ní yes. How many wives? Mo ní one ni. One ni. Your children? Mo ní. Have you built a home? Mo ní yes. Where's the document? Can I see? Mo fún gbogbo plan lé. Tọ́lọ́ ni a máa ṣe wẹ́rẹ́rẹ́. Ó sì gbogbo ẹ̀ fínífíní. Ẹni, "Please, I can give you visa." Ah. Mo ní ìwé ilé. Mo tún fi ìwé ilẹ̀kùn. Àwọn jákẹ́ẹ̀tì fíìmù rẹ̀. Mo tún káwọ́ lọ.
Èmi rè àwọn ọdún rè.
Ẹnu ọ̀nà náà ti gba awọ́ọ̀dù mo jẹ́ kó wọlé. Pósítà rè jẹ́ gẹ̀rẹ́, pósítà lásìkò, pósítà sálọ̀, pósítà Germany. Mo lọ wá, ogun bọ́ mi. Bẹ́ẹ̀ sì ṣe ń fẹ́ tó l'Àbújá. Mo wá ń lágùn wọ̀, ìwọ̀, ìwọ̀, à. Àdánwò mẹ́lẹ́ bá sí.
Àdánwò Ọlọ́run.
Èyí ò lè débẹ̀ kọ́ mọ́ kan tiẹ̀. Mo ní tó, mo bá bọ́ ta. Lọ́jọ́ òwe green yẹn, green card mo tiẹ̀ pé ló fi ní lọ.
Ọmọ pé passport yín ni.
Bọ̀ wá, passport kọ́, pépà green, refusal paper.
Nínú ẹ̀.
Green ni, wọ́n yẹ sọ di blue ní ìsinmi, ọlọ́pàá jẹ́ àgbà. Lọ́ba yọ green yẹn, lọ́ba ilé lọ. Mo bá kọjú sí security kan. Mo ní green visa yẹn fún mi. Ó ní, "This is way out." Mo ní, "No, ṣé wọ́n ti bá yẹ̀ wò, ṣé wọ́n ti fún mi visa?" Ó ní bí green rẹ̀, mo ní green lọ́ọ̀kì náà rèé. Ó ní ilé koko dágbé.
Ó dàbọ̀.
Mo bá bọ́ ta. Ẹsẹ̀ mi ti kálù kálù báyìí, mo fẹ́ ṣubú. Báyìí ìjà ni mo bá dúró dè. Só ti yá, olóò ti yá. Bóò ni ó ní mo fóònù náà. Ṣé ẹ̀já wọn lọ? Bàbá yàrá jẹ ẹja wọ mọ́tò airport. Ní kí lálọ́ sí? Ká padà airport. Ah, ah. Èyí tó gun plane lu Èkó. Ọlọ́mọdé rí ní tí ọ̀dà. Èmi ò gun plane o.
Kí ló dé?
Nítorí kun ìlú pọ̀.
Kí ló dé?
Plane mo gùn wá. Máa lọ. Èmi àwọn mọ́tò. Mọ́tò lèmi ọwọ́. Mo ṣe wá kò ní ẹ́mbáàsì yẹn má forí lé gàdàgbàlagbà àbí nǹkan jẹ́ ni mo wọ mọ́tò Èkó. Mo dé bẹ́ẹ̀.
Gbàgbàládá.
Ẹ dákun, Èkó mo ń lọ. Wọ́n ní mọ́tò rèé. Ó 7,000 rèé. Ó 6,000 rèé. Ó 8,000 ní, ah, ah. Mo wá kó tó kù lọ mi. Èmi ò lọ o. Ẹ dákun, tí mo lè rí lọ́ọ̀rì. Wọ́n ní dúró de mọ́tò àlùbọ́sà. Mo bá dúró. Nígbà tí ètò ìrọ̀lẹ́ mọ́tò àlùbọ́sà bá yọ. Ee, ee, ṣé mo lè wọlé Èkó? Wọ́n bá fà mí, wọ́n láti mẹ́ wọ́n fà mí gòkè. Ilé máa gbọ́, gbogbo ọba bá ń gbọ́ ogun pléènì lọ Àbújá. Ọwọ́ mọ́tò àlùbọ́sà bọ̀ sẹ́kọ̀ọ́. Èmi mọ̀ ń jẹ́ mi. Mo bá gbé mọ́tò àlùbọ́sà lóde Èkó yan yàrá mẹ́ta pólì. Ibẹ̀ mo àti ti ju gálà sí mi, ju búrẹ́dì, ju pure water. Àṣà délé àdúgbò fọlọ́. A sì náwó anára. Àbágbà fọlọ́. Ìyẹn olóburú jù mí lè gbàgbé. Pléènì mo wọ̀ lọ Àbújá.
Ìbéèrè tèmi fẹ́ béèrè.
Mọ́tò àlùbọ́sà mo wọ̀.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tẹ́ ẹ bá wọ plane lọ Àbújá tó wọ ọkọ̀ àlùbọ́sà bọ̀.
Ẹ rí yà.
Ìyẹn sì tún better. Nígbà tí wọ́n refuse yín, ẹ rí olólùfẹ́ yín tó fẹ́ ya fọ́tò pẹ̀lú yín.
Àwọn àti owó tí tó báyìí gbà náà. Bẹ́ẹ̀ yẹn fi ẹ̀wọ̀ abámi ń lẹ kámẹ́rà dànù. Àbágbà, ìyẹn mi lè gbàgbé.
Less.
Ẹgbẹ́ wájú. Ìyẹn ni mi lè gbàgbé láéláé. Mo mọ rántí ẹ̀ ni. A bá sọ fún àwọn promoter pé tó owó nígbà tó bá tún fún wa later, ẹ tún lọ, ẹ tún lọ. Nígbà mo wá lọ ìkànnì yẹn bá ní, nígbà yẹn bá ní, "Hello, good morning, Mr. Wale Akorede." Mo ní, "Yes, good morning." Mo ní, "Please, can I know your job?" Mo ní, "I'm an actor, a comedian, a Nollywood producer." Okay. "How long are you going to stay in the US?" I'm just 2 weeks. Okay. Can I check your name on Google? Mo ní, "Yes."
Yeah.
Mo ní, "Wow, you're an actor. You are a prominent star." Mo ní, "Yes, of course." Mo ní, "You've been coming here several times. This is seventh time." Mo ní, "Ah, ó ti tó bẹ́ẹ̀."
Ó ti dẹ̀ kéje.
Ó ti dẹ̀ kéje, èmi ọmọ. Mo ní, "Why are you denied?" I don't know. Mo ní, "You know more than me. Check the system."
Check the system.
You will know the reason why you deny me. Ah, wá wá pé, ah, kí ló ń wá abẹ́ ṣe fọkùnrin? Wá wojú mi báyìí. Ó ní, "Do you sure we go to US, we come back?" Mo ní, "Of course. I have a lot of things to do in Nigeria.
Wálé.
I'm a film producer, I'm an actor, I'm a comedian, I'm a master of ceremony. So how should I go to US and stay there?" Wá wò mí báyìí tó ní, "Can I tell you something?" Mo ní, "What?" "Could you give us space?" Mo ní, "What do you mean by space?" Mo ní, "You've been coming here several times. Give us time." Aha. How many days, how many weeks? Ó ní, "Give us 90 days. After 90 days, come back, no problem." Mo ní, "Are you sure if I come back after 90 days, you give me visa?" Ó ní, "Don't worry. If I come back, I don't see you here, if I don't meet you here, how I'm going to be? If I come here, if I don't meet you here, how is going to be? Ó ní, don't worry, just come back after 90 days. Ọ̀la àbáyíká.
Níṣòro ọ̀rọ̀ tẹ́ tún jọ ń sọ náà kò yọ ọ́fíìsà náà jọ náà.
Kọ̀yọ́ o, mo ń bá rọ̀ bọ̀ bọ̀, mo ń bọ̀rọ̀ bọ̀. Ó ní sọ, mo ní after 90 days, okay, mo ní what now? Bí ìbọn bá pààyàn ní ìbẹ̀rẹ̀. Mo ní no now, what's the next thing now? Mo ní sorry, I can give you visa.
Eh?
Come next time. Ah! Wọ́n dá páálí padà fún mi.
Àdúró bó ṣe bá sọ̀rọ̀ dáadáa.
Ó sì sọ̀rọ̀ ọmọlúwàbí tí mo nílé ní o. Ọkàn dá páálí padà fún mi náà ní pé kí n tún mọ́ ọ lọ. Mo ní tọ́, mo bá gba kádàrà. Mo bá bọ́ ta mo ló ṣe o. Ṣé 90 days ló fún mi oṣù 3? Mo wá fún oṣù 5 lẹ̀.
Kò sáyé oṣù 3 mọ́, márùn-ún ni.
Wọ́n wá ń pè mí náà pé kúnnú máa bọ̀ mí.
Wọ́n wá.
Ọ̀pàtà tí mo bá ń di káńtà.
Ó ti wò ó.
Oṣù 3 ni.
Ó ti wò ó wá.
Èmi náà wá fún oṣù 2 kún. Mo bá pa lóṣù karùn-ún. Mo ti lọ tí mo lọ ní pé bẹ́ẹ̀ bá fún mi.
Wàhálà yín nù.
Bẹ́ẹ̀ sì fún mi. Padà di acting mi. Mo débẹ̀ nìyẹn bá tó. Òyìnbó ọkùnrin ló wá ní àti tó wà wájú mi máa nǹkan fẹ́ lọ local government chairman kan ló ní wọ́n sàn bá pò. Èmi jẹ́ ìdíwọ́ lọ ìyá àbèjì kankan mọ́ wá wọn mọ́ sí pa. Bọ̀bọ́ yẹn ti kó wájú mi. Òyìnbó yẹn kankan gíláàsì ní next African mi ìgbọ́ kankan kankan ah.
Èmi ni.
Bá a sọ wọn ó ní ẹ káàárọ̀ o. Mo ní ah ilé ìgbọ́ Yorùbá.
Ẹgbẹ́ Yorùbá.
Mo ní gbogbo ilé ńkọ́ wa àjíire bí ọmọ ńkọ́ wọ́n ní no, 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 I don't hear that, I just hear Ọ̀dà Good morning kí sọ ìdí bàbá rẹ̀ nítorí ọgbọ́n iná kàdúpẹ́ fọlọ́ ni.
ẹ káàárọ̀, ok. Ìtọ́gbọ́n náà kọ́.
Ọ̀dọ́ ok. Òun ò jẹ̀bi orúkọ torí gbogbo nǹkan ti yàtọ̀. Ọ̀nà pálí yẹn ó tàn wọ́n sí báyìí pẹ́rẹ́. Ọ̀nà Wálé Akóredé. Okay, why you to do US? I'm invited by Oodua Heritage Award for the best comedian 2016. Okay, what's your job? I'm an actor, comedian. I'm a film producer. Only how long have you been acting? Since 1984. Only, wow! You mean it? Money, yes. And if I Google your name, I will see. Money, try it. Ọba Google it. Money, I can't find you. I can't find you here. Money, wow.
Wàhálà dé.
Money, you can't find me. Because you wrote three names. You wrote Akorede Taofiki Olawale. Just type Wale Akorede. Ó ní wow! Wale Akorede is a superstar, Nollywood actor, a comedian. Ó bá ń kà á fún mi. Ó ní bó ti rí rí. Exactly bó ti rí rí.
Exactly ni.
Ó ní, have you married? Mo ní yes, I'm married. And how many kids do you have? Mo ní I have three kids. Gbogbo ẹ̀ ló ń wò. Ó ní you have three kids? Mo ní yes. One boy, two girls? Mo ní yes. Mo ní I can see here.
Ń bọ̀ ní kí wọ́n á bí.
Yóò lálàáfíà. Mo sọ fún ọ, if you go to New York, I mean, maybe you go to US, where are you going to stay? Mo ní I don't know. I don't know. The people invited me, they're supposed to meet me at the airport. Ah, okay. Okay, don't worry. I'm going to give you visa. Go come for your visa, 3 days working. Kàn ní pépà white yẹn sí mi ni. Ọba tún ní mú pépà white yẹn mi ní ah ah. Kí ló wá kẹ̀?
Kí ló tún dé?
Ọba mú báyìí ọba sáàpù ẹ̀ báyìí. Go to DHL office in Isolo. Take your passport to 3 days working. God bless you. Have a journey mercy. Ah, ṣé gbé gba pépà funfun yìí?
Láti sọ̀rọ̀ nípa
Bí mo ṣe kúrò lọ́dọ̀ wọn, ẹ máa wá wọ Ọlọ́run ọba.
láti ọ̀sẹ̀ ti gba gírí.
Mo wá gba visa tán, ìdúrà yìí wá. Lọ́ba ijó lẹ́ẹ̀dẹ̀, ijó lẹ́ẹ̀dẹ̀, lẹ́yìn oṣù 2 mi ráyè. Kódà tí mo pa ti kí n tó máa bọ̀, mo agídí mo fi kúrò Nàìjíríà. Nítorí pé tí Ọlọ́run bá ní àsìkò nǹkan tó kó tó náà ni, tí ó bá tí ì tó kò tí ì tó Gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ọmọ ọ̀lẹ́ wọn ní kò kọ́fí lé lórí.
náà ni. Àmín Jésù.
Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ bẹ́ẹ̀ ṣe ń lù, bẹ́ẹ̀ ṣe ń lù, Ọlọ́run jẹ́ ọmọ ọ̀rọ̀. Ẹ dẹ̀ ní ṣíṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn náà tó sì tún mọ̀ kàn pé àwọn wà sí Amẹ́ríkà, Ọlọ́run ó bá wọn, yóò mú wọn débi lára dára tó Amẹ́ríkà tá a wà, àwọn èèyàn àwọn mímọ̀ máa ń pè ní àlìjánnà fi dúnìyà.
Yeah, àlìjánnà fi dúnìyà.
Àlìjánnà fi dúnìyà, àlìjánnà ayé ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ yẹn bá wálé ayé tí o ti di Amẹ́ríkà. Abẹ́ gbọ́ kọ́bẹ̀ lọ́mú sọ̀rọ̀ ara ẹ̀ kọ́ wa ọmọ ẹbẹ̀ tí ọmọ bàyí Ìsirẹ́là lọ́lọ́ ń dà bí ó sì ti gbé gbogbo nǹkan fún wa. Ó ní ọmọ pé.
Kó sẹ́ni pé àwọnú wáàsí àgbà mi lọ. Scenario kan ṣẹlẹ̀ nígbà tẹ́ wà nínú pléènì tí bàbá tẹ́ ẹ jókòó tì tí ọmọọrú èèyàn tẹ́ ẹ jẹ́. Mo fẹ́ gbọ́ lórí ètò yìí kó tó di pa àwọn lọ.
Sọ́jọ́ òsì ní lọ báyìí.
Ọjọ́ ò ní lọ.
Wọ́n ní ẹni tí ń sẹ́wọ́ sí akọ́rẹ́.
Ẹ má bínú, ẹ já sáré sọ eléyìí, ó wà very important.
Inú plane mo wọ̀, mo jókòó. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ window ní ó jókòó, mo jókòó. Mo bá bàbá kan, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Wọ́n gbé láwà ní wọ́n láwà ní tóbi díẹ̀. Àwọn àgbà àfáà ni wọ́n ó ṣe. Mo ní sàlámù àlékún bàbá. Wọ́n ní wà àlékún sàlámù ọmọ aláìbáríkà, ó sóríire. Ń bọ̀ ọ́dà, mo ní ẹgbẹ́ yín bẹ́ẹ̀ mo wà. Ìwọ ló wà lẹ́gbẹ̀ẹ́ window wa. Mo ti jókòó ń bẹ̀ tẹ́lẹ̀, ìbò kan ló lé mi. Wọ́n láàyè mi kọ́. Wọlé kó jókòó bẹ́ẹ̀, mo bá jókòó bẹ́ẹ̀. Ọ̀pẹ́ ni mo jókòó bẹ́ẹ̀ tán làwọn èèyàn ń lọ náà, mo ní aaa wọ́n bá rí mi. Ojú yín rè é pẹ̀lẹ́ ẹ jẹ́ tí mo ní bá yá fọ́tò. Mo ní kò sí tv sí hàn.
Bá bọ́ ta, dáàdi ẹ dákun sà, àwọn àlejò mo fẹ́ máa yà kò burú. Bàbá bá kẹsẹ̀ báyìí kọjá, mo kọjá.
Kọjá.
Wọ́n bá ya fọ́tò fún mi. Mo fẹ́ jókòó padà, bàbá tó kẹsẹ̀, mo lọ jókòó. Pléènì ń lọ yán. Ẹnìkan tó ẹ́ sani mo wò yìí. Ee, tó ẹjọ́ ẹ wà ní flight yá. Ẹjọ́ tí mo ní bá yà fọ́tò ní kò sí dídí ẹ. Mo sàlámà yìí bàbá ẹ kọjá, bàbá tó kẹsẹ̀ báyìí. Mo tó bọ́ ta. Wọ́n tó yà ń gbà àwọn yà fọ́tò yìí kì í sí fọ́tò ẹnìkan. Ẹnìkan náà tó máa mi ẹ̀yẹ wá bí parapara ya fọ́tò bíi mẹ́fà. Ẹ jẹ́ n jókòó, mo tún jókòó.
Ó tó sún.
Bá tún lọ plane, bá lọ ya ya, ó máa kán wá ń bọ̀, first class ló wà. Ó ti jókòó rẹ̀, ó wá ní kó ń rìn díẹ̀ kiri, kó ń ṣe tó sí kọ́tìn yẹn báyìí ló bá rà wá ní economy dájú. Ojú yìí ẹ pẹ̀lẹ́ Mr. Okunnu, bàbá Mọ̀súrù ilé aláyọ̀ àfa ńlá. Bàbá yẹn lọ́sẹ̀ àbí wọ́n lògùn mo ní bẹ́ẹ̀ ni. Mo sábà náà pé kí ni tó ń tarí mi, tó ń tarí mi, tó ń tarí mi, tí ìwọ nìkan ní báyà bọ́ọ̀lù olóṣèlú ni ọ́ ni. Mo ní èso olóṣèlú. Sọ ń gbá bọ́ọ̀lù ni. Mo ní gbá bọ́ọ̀lù. Ẹ̀yin ọmọ wa ti gbá bọ́ọ̀lù l'Amẹ́ríkà rẹ o. Man U lọ́wọ́ ní àbí Chelsea. Mo ní ẹni club méjèèjì jẹ́ dápẹ́ sá. Kò sí kankan l'Amẹ́ríkà, England ní ẹ wà. Sọ wá ń kọrin ní ṣé hip hop gángan ló ń kọ àbí o? Ìwọ Davido, mo lé mi kọ́. Ìwọ Wizkid, ẹ̀yin náà wọ́n ń gbọ́ ni. Èmi ẹsẹ̀ kankan ló méjèèjì. Ó ń tíátà ní ìwọ lọ́mọ sí abá. Mo ní bẹ́ẹ̀ ni Allahu Akbar. Wọ́n wá tẹ́wọ́ àdúrà. Ọlọ́run tó sọ̀rọ̀ rẹ báyìí tó ń ti àsìkò yìí fò lójú sánmọ̀, ò ní jábọ́ láíláí. Ọlọ́run tó bọ́ tí ń bọ́ sí gbogbo èèyàn bọ́ ya fọ́tò báyìí, wọn ò ní lọ ọmọ sunkún, ọmọ lọ rí ọmọ bọ̀ rí. Wá á wá ké àṣẹ fún ọ báyìí, á ké àṣẹ 72. Mo ní bàbá, kàtá là ń lọ 72 yàtí àti bẹ́ẹ̀ débẹ̀ àti abáké náà àmọ̀ kéèké mọ̀ yòókù ọmọ bára wọn ni. Bàbá bá tẹnu bọ̀ yàtí wọn ké fún mi, wọn ni wọ́n yà fọwọ́ ẹ̀ bọ́jú, kò fi bọ́jú. Lẹ́yìn èyí ọwọ́ àtọ́ba kò mú owó àdúrà wá. Ó ní mo sẹ́ ní sábó 463 naira ní dọ́là kan.
Nínú plane.
Mo ní bá ṣe báyìí má mọ̀ owó tó kéré sáàsì $100. Ẹ sà ọlọ́jẹ́ mi yóò kún fà tọ́ba yìí pé $100 ni kò ní ṣeé ṣe o. Àdúrà tí mo ṣe ó ju $100 lọ. O lè mú 463 naira ní mo ṣe dọ́là kan. Lọ́jọ́ 40,663 630 naira nu. Èyí ò ní ṣeé ṣe bàbá bàbá. Àjẹgbẹ́dá náà bá ń kádùá tí mo ṣe, bá ń kádùá tí mo ṣe kó fi dọ́là rẹ mọ́ bàbá ẹ dákun yín fún yín $10 ní èyí tó ń bẹ lórí owó mi, èmi ló fún $10 láì ẹ bá ọmọ mojú owó mélòó lèmi náà kó lọ bàbá. Àwọn ẹ̀dá kò fúnra mú $10 náà wá, á fi kú dọ́dọ̀ wa. Mo lọ ríra tíà ní Damascus ní Syria ni mo ń lọ Syria lẹ́ lọ, èyí lọ́ra tíà ni èmi ń lọ gbà wọ́ọ̀dù ni. Ọlọ́bàá kọ̀ọ̀kan ìyá yẹ yọ̀rọ̀ kọ́ lọ́wọ́ lọ́wọ́ abẹ́ bí sinmi àwọn ọlọ́pàá láti bẹ́ẹ̀.
Allahu Akbar. Arúgbó lọ́dọ̀ Ọlọ́run, mo rò pé ibi tá a bá délé ní ẹ ti rí ẹ̀ẹ̀kan tàbí méjì yọ bẹ́ẹ̀. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ mọ̀ pé Òkúnnù ń bọ̀ ní city yín ní Chicago, Òkúnnù ń bọ̀ ń bẹ̀ ní Atlanta, Òkúnnù ń bọ̀ ń bẹ̀ ní New York, ní New Jersey, ní Maryland, ní Los Angeles, ní Dallas àti káàkiri àwọn ibi tó tún kù tá àti.
Wọ́n ń pè mí náà ní California.
Ní Los Angeles gbogbo ẹ̀ náà. À ń bọ̀ ní city yẹn tí ẹ̀yin náà tẹ ẹ rí bá dé rẹ́rìn lórí ètò ẹ rí pé mo ti ẹ̀kan dákẹ́ mo kàn wò ní látẹ̀kan. Ọlọ́run tó ti fi ayọ̀ sí ọ̀dẹ̀ yín kò ní jẹ́ kí ayọ̀ náà kó jáde. Gbogbo ohun tó dùn yín nú kò ní bà yín nú jẹ́. Ẹ ṣe ọwọ́ yín báyìí o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, gbogbo ẹnikẹ́ni tí bá ń wò mí báyìí, ẹ máa fi etí yín gbọ́ láyé yín ni pé wọ́n ń fi ọwọ́ gbé ọmọ sí, kò ní jẹ́ ìpín ẹ̀mí àtẹ̀yìn láṣẹ Èdùmàrè. Ẹ fi bọ́jú, ẹ fi bọ́jú, Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀, yóò sì rí bẹ́ẹ̀. Ṣínà Ayọ̀ Oyinlọ́lá lórúkọ tèmi, tèkùtèkù làràdà tọmọtọmọ ńlá fẹ́bìnrin lé bàbá tó bí mi lọ́wọ́. Máa ń ní ká jẹ́ ẹran pẹ́rẹ́ nù ṣùgbọ́n ò fọ̀ mo ì jẹ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Alhaji Wálé Akórèdé tí wọ́n ti jẹ́ olùgbàmílẹ̀ látàárọ̀. Ẹ̀rí pé wọ́n ti ń bá tú wọn lẹ̀, wọ́n mọ̀ retí, wọ́n mọ̀ retí ẹgbẹ́ àníkú òbí bọ̀rọ̀ ni. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kẹ́sì dágbére fún wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní lóko lẹ́yìn odi lókè odò. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, ẹnu tí etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di. Àwa lẹ́mọ̀ rí o, ẹ̀yin náà lámọ̀ bá. Lẹ́ẹ̀kan sí, Wálé Akóredé Òkúnnù lèmi jẹ́, ọmọ Ògbómọ̀ṣọ́ òròkò tó yẹ nílùú tá a gbé tẹ̀ka ká tó mọ̀ kọyọ̀kan. Ìkòyí ẹ̀sọ́ ni mí, ọmọ agbélégbègbè, ọmọ agbẹ́jùgbẹ́kì, ọmọ ògbé bàdàn gbá kí máa rìn gbáwẹ́, ọmọ ọ̀tẹ̀ ọ̀tán ni mí ń wò ibì kan là á gbé, ibi kú bá pani sí nílé ẹni. Gbogbo yín pátá tẹ̀ ń bẹ lájò, àwọn ọmọ ọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí wọn ní kókó bí lẹ́yìn lórí.
Òun náà lẹ ti gbọ́ yẹn kó tó di pàwọ́ ọmọ la á ṣàdúrà fẹ́ni tí ń bá wa ṣe kámẹ́rà látàárọ̀. ALB MC Clips ni ẹ pé, Wálé ni ẹ pé, bẹ́ẹ̀ náà ní Barisoki náà ti ń bẹ́yìn. Àbá ẹ bá ń yọ̀ǹda àdúrà ńlá fún àwọn méjèèjì.
Wọn gbọ́dọ̀ mọ́ dúró tí a.
Ni wọ́n àdúró tí yí pọ̀, àdúró tí yí pọ̀.
Gbogbo ayé ní wàràfà.
Àfáà ní gbogbo ayé ní wàràfà.
Ayé ọmọ wa yín sí dáadáa.
Wọ́n láyé òwò ayé sí dáadáa.
Ẹsẹ̀ yìí dáàdi kàábà.
Wọ́n lẹ́sẹ̀ dádì kàábà.
Owó, àlàáfíà, ọmọ, ayọ̀, ìdùnnú kò ní dá lọ́rọ̀ yìí.
Àfáà lówó, ọmọ, ayọ̀, ìdùnnú ò ní dá lọ́rọ̀ tèmi.
Ẹ wá rí Àlùkùránì tẹ́ ń wò kì
Wọ́n ní sẹ́yìn Àlùkùránì.
Kì í tẹ́.
Wọ́n ní kì í tẹ́.
Kì í tí.
Fáà ní kì í tí.
Kì í sá.
Wọ́n ní kì í sá.
Ẹ̀ ní tí.
Wọ́n lẹ́ẹ̀ ní tí.
Ẹ̀ ní sá.
Ẹ̀ ní sá.
Ẹ̀ ní fàyà.
Àfáà lẹ́ẹ̀ ní fàyà pa.
Ọlá gbólóhùn la ilaha illallah. Ọlá àdékan sọ̀rọ̀ lọ. Ọlá yìí náà àti ìnà. Bismillahir rahmanir rahim.
Àfáà ti tán.
Bẹ́ẹ̀ni.
Iléyà.
Lọ ti yá.
Ayé máa yanjú yòókù mi náà tèmi. Ó dìgbà kan náà.
Ó ní ẹdẹ́kun ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò síwá tẹ́lẹ̀ hu, kò sọ́nà tẹ́lẹ̀ mọ́, tẹ́lẹ̀ fi dá.